Kọ comment ni wọ́n ṣáà bínú ni pé ẹ bá wa like ètò yìí sẹ̀, ẹ bá wa gbọ́n sókè o. Hello, ẹ tó ń pè yẹn ní sọ máa pè yín tó bá kàn yẹn, má bínú, ẹ bá wa gbọ́n sókè o. Hello. Tẹ bá ti pè wá, ẹ má tún gbọ́ wa nínú ilé. Àfọlọ́run bá bẹ̀ yín. Tẹ bá ti pè wá báyìí, àfọlọ́run bẹ̀, ẹ má try láti gbọ́ wa nínú ilé. Ẹjọ́, ẹjọ́ Ọlọ́run la fi bẹ̀ yín. Ẹjọ́, ẹ má bínú, mi ìṣàkọ mi ìfẹ́ jẹ. Ẹ ká gbọ́, you don see Igboho.
Bọ̀dá Island and black. Navy blue check. Jákàmọ̀. Jákàmọ̀.
Jákàmọ̀, you don see You don see.
Jákàmọ̀. Jákàmọ̀. Don't see Igboho.
You don see Igboho.
Igboho.
You don see.
Wọ́n gbọ́ tí wà confused.
Ó ń bá ti wà.
The love is too much. The love is too much. The love is too much. The love is too much.
You don see
The love is too much. Jákàmọ̀. Jákàmọ̀. Jákàmọ̀, let's go.
Jẹ́ ká mọ̀, you don see. Ẹ ká tún play lẹ́ẹ̀kan sí. You don see Igboho.
Bọ̀dá Island and black.
Ẹ wèrò.
Navy blue check.
Ẹ wèrò, jẹ́ ká mọ̀. You don see Igboho. You don see Igboho. You don see Igboho. You don see Igboho. You don.
Igboho. Wọ́n gbọ́ tí wà confused.
Ó ti wà èrò pọ̀.
The love is too much. The love is too much. The love is too much. The love is too much.
You don see Igboho.
Jákàmọ̀. Jákàmọ̀, let's go.
Ẹ jọ, olóyè, ó dàbí pé ayé Awólọ́wọ̀ náà bí yín. Èwo ẹnì tó bá ti dé báyìí, you don see Igboho, jẹ́ kó mọ̀. Àdìsá nìyẹn. Ẹ ká gbọ́n nǹkan tá bàbá yìí sọ lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Ẹ má ṣe ìyá wa tí wọ́n sọ̀rọ̀ tán sí wọn, wọ́n sì ń bọ̀. Àti fiṣẹ́ ńlá fún ilé Ààrẹ Ọ̀nà Kakanfò pé kí wọ́n jọ ló sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọn bá pẹ̀tù sí wọn lọ́kùn. Then àwọn.
Bàbá wa yìí sọ wípé ẹ jẹ́ kí n play ẹ̀ tán, ẹ jẹ́ kí n play ẹ̀ tán, kí wọ́n máa tún wá tún play ní díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ náà.
Ẹ má ṣe ìyá wa tí wọ́n sọ̀rọ̀ tán sí wọn, wọ́n sì ń bọ̀. Àti fiṣẹ́ ńlá fún ilé Ààrẹ Ọ̀nà Kakanfò pé kí wọ́n jọ ló sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọn bá pẹ̀tù sí wọn lọ́kùn. Then lọ Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kó pe Sunday Ìgbòho, kó sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àmì kó cease fire. Àfẹ́gbọ́ kàtàkàtà ní ìgboro ayé wọn. Ẹjọ́ Ọlọ́run ṣé ẹ lè bá wa ṣiṣẹ́ yìí? Ẹ ṣé o, adúpẹ́ o.
Inú mi dùn wípé èèyàn kan ló pàtẹ́wọ́. Inú mi dùn wípé èèyàn ẹyọ kan ló pa àtẹ́wọ́. Wọ́n ní wọ́n fẹ́ parí ìjà fún Ààrẹ Gani Adams àti olóyè Sunday Májàsọ́lá Àdìsá Òòṣà tíá. Number one, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Àdìsá tíá, the founder of Ìró Ẹkùn, ọmọ aládìkún òfẹ́ pọ̀n dísè ejò pínpínpín, ejò ń fa ẹpọ̀n, ẹlẹ́pọ̀n ń fa ẹpọ̀n, ó di fàmí ń fà fàmí ń fà ẹ́ ọwọ́ ẹni tó lẹpọ̀n lẹpọ̀n padà já sí. Èyí náà wo oríkì yìí. Wọn náà fẹ́ parí ìjà fún wọn. Àdìsá ò sí lórí ìjókòó, fine. Bàbá wa ìyọ̀rọ̀ tí wọ́n wá sọ, ẹjọ́ sọ̀rọ̀ yẹn mú yes àbí kò mú yes? Tó bá mú yes, ọ̀rọ̀ tí wọ́n sọ pé mú yes, ẹ bá wa kọ two. Tí ò bá wá mú yes, tẹ́ ẹ̀ tí ẹ̀ gba tiẹ̀ rárá, ẹ kàn bá wa kọ one sí comment section pé ọ̀rọ̀ tẹ́ tó sọ yìí o, ẹ kò bí mo bí fẹ́ pù tiẹ̀, ẹ bá wa kọ one. Ṣùgbọ́n tó bá pé ẹjọ́ tí wọ́n dá yìí pé wọ́n dá dáadáa bí àgbà ilẹ̀ Yorùbá, ẹ bá wa kọ two. You see, wọ́n ní àwọn fẹ́ sọ ẹ, mo fẹ́ ṣé kí n analyse ẹ̀ àbí kí n jẹ́ káwọn èèyàn máa pè wọlé? Fídíò kò tó bí abi 30 seconds. Ṣé kí n analyse ẹ̀ Àbí kí jẹ́ káwọn èèyàn pè wọlé kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ 48 seconds? Ṣé analyse ẹ̀? Because ọ̀rọ̀ yẹn ó fọ́ ní bákan bákan. Èyí tẹ̀ ń pè àníkẹ́ ní sùúrù, ẹ ní sùúrù, a máa pè yín padà. Ẹ jẹ́ ká kọ́kọ́ pọ̀n tó ti wà ń lẹ́nu. A máa pè yín padà. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Mo pẹ́ nífẹ̀ẹ́ péjì Yorùbáwùyí yìí o. Ah, mo trust yín, èyí fans Yorùbáwùyí original tó máa ní original, èyí gbogbo yẹ kó máa pè lọ́ríjìnà. Mr. C, pẹ̀kẹ́ hàn mí tìyẹn ò dáa, pẹ̀kẹ́ hàn mí tìyẹn ò dáa.
Yeah, mo fẹ́, mo rò pé mo fẹ́ sọ̀rọ̀ ni.
But ẹ má rò pé ọlọ́gbọ́n ni Ọlọ́gbọ́n ní 419 ní ẹni 419.
Hello Yorùbá Wuyì.
Ẹ bá wa gbọ́ sókè jàre màmí. Four one nine burúkú.
Ah, ok. Ẹ ṣé, ẹ ṣé ìyá mi.
Ẹ̀yin káwọn èèyàn wà lórí fóònù ni màá ju fáànù fún yín.
Ah,
Ẹ ṣe kọ ẹ ṣe ni màá bẹ bá wa gbọ́ sókè jàre.
Hello Yorùbá Wuyì.
Sóbìnrin ni yín, ẹ gbọ́ sókè. Ẹ̀yin náà gbọ́ sókè ṣe ìwà ẹlẹ́gbẹ̀ẹ́ dájú mi.
Hello Yorùbá Wuyì.
Ah, mi ò dákú, ẹ sọ̀rọ̀.
Hello Yorùbá Wuyì, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Ah, ẹ káalẹ́ o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ah, ọ̀rọ̀ àpọ̀dà gbáà ni bàbá yẹn sọ yẹn o. Ọ̀rọ̀ àpọ̀dà, mò ń try láti fi message sórí ibẹ̀ yẹn. Ọ̀rọ̀ ẹ̀rọ ẹni tí ò lọ́pọlọ rárá ni bàbá yẹn sọ. Irú ìjà òṣìwò náà parí níbẹ̀ yẹn? Ah ah. Ẹ ah ah. Kò etí ẹ kò gbọ́ gbogbo nǹkan tó ń lọ ń gbòòrò ni. Ẹ ṣé Májàsọ́lá wà lórí ìjókòó ni tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò mọ́gbọ́n wá? Irú àwọn bẹ́ẹ̀ yẹn kò yẹ ká máa gbọ́rọ̀ wọn, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, ẹ ṣe mo pé ìlú ti bí ìyàwó ẹ sásì ẹgbọ́n sókè.
Ẹ̀rí ibi tí mo fẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyá yẹn nìyá yẹn parí ẹ̀ sí.
Ẹ dúró tí wọ́n sọ̀rọ̀ Sunday Igboho nísì. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa yarí, ẹ máa yarí wàhálà wọlé lè máa yẹ ẹgbọ́n sókè, ẹgbọ́n sókè tó analyse.
Ṣé tí wọ́n bá tiẹ̀ máa parí ìjà fún wọn, kì í ṣe lọ́wọ́ tí gbogbo ẹ̀ ń gbóná yìí.
Tọ̀.
Ṣe rí ẹni tí tẹ̀m̀bẹ̀lẹ̀kun orí kunkun ìṣátá ìpẹ̀gàn tó bá ti wà nígbèésí ayé ẹ̀ kó lè kúrò títí tó ọjọ́ tó máa fi wọlé Ọlọ́run lọ.
Ẹ má fa sójà, ẹ ṣe díẹ̀ díẹ̀.
Òun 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 ni ọ̀rọ̀ Gani Adams. Tí ó bá kò sí bí wọ́n ṣe lè parí ẹ̀.
Comment section.
Ẹni tó jẹ́ pé
Ẹni sùn, ẹni sùn, mo fẹ́ dá ọ̀rọ̀, mo fẹ́ ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ stop ni. Látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀ àwọn èèyàn, comment section, téèyàn kan bá kọ comment ní so after one minute kẹ́lómi tó kọ́ mi. Àti wá dárúkọ Sunday Igboho sí comment ó wá ń fly, oníkàkú wá kọ comment lọ. Sunday Igboho, tó bá gé ọṣẹ fún mi, tí bá mú ẹ wò ó, ẹgbẹ́ òsòkè, inú ti ń bí mi báyìí. Sunday Igboho, ẹgbẹ́ ṣe fún mi o, ẹgbẹ́ ṣe fún mi o.
ẹni
Akálòlò ní mi pé akálòlò ní mi, mo pariwo fún yín kẹjọ ṣe fún mi.
èmi ò láti
Ọ̀rẹ́ ẹ̀sẹ̀ mi àti àjọ máa mú nǹkan lẹ̀. Ẹgbẹ́ òsòkè.
Láti àtètèkọ́ṣe, láti ìṣẹ̀dálẹ̀ Yorùbá tí wọ́n ti ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ààrẹ máa ń tẹríba fún àwọn tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá.
Johnson Igboho kọ́.
Wọ́n máa ń tẹríba because àwọn náà fi wọ́n jẹ oyè yẹn. But eléyìí la kọ́ máa rí nínú ìwé ìtàn tó jẹ́ pé ìgbéraga pọ̀. Ó ti ṣe àìmọye ọba lọ́ba lọ́ba lọ́ba, torí ẹ̀ ní àwọn ọba yẹn ò ṣe dá sí ọ̀rọ̀ ẹ̀. Ọ̀tẹ̀ ò dẹ̀ lè kúrò nílẹ̀ Yorùbá, kì í ṣèpè, because tẹ bá rí eléyìí tó yẹ kí a fi bára wa wí àbí ká bẹ́rọ̀ wí, ká bẹ́rọ̀ wí, a ní ṣe bẹ́ẹ̀. Ẹ wo orí eléyìí tí gómìnà wa ní Ọ̀yọ́ State tí ó ṣe ní ẹnujọ́ mẹ́ta ẹ̀, torí pé bàbá wa Ọ̀ọ̀ni, kábíyèsí bàbá, torí pé wọ́n fún olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tiwa, wọ́n fún ní 100 million.
Kábíyèsí.
Owó yẹn shake everybody, wọn ó mì wọ́n gbìgbìgbìgbì. Ẹ rí i pé gbogbo íńtánẹ́ẹ̀tì mì. Ẹni tó tiẹ̀ yẹ kó sọ̀rọ̀ gan bọ́ síta ní àwọn tó ń pera wọn ní OPC yẹn, tóun náà ó ṣàfẹ́ pull crowd lórí social media, gbogbo wọn náà ń sọ̀rọ̀ because owó yẹn mì wọ́n. So àti mọ́tò àti gbogbo ẹ̀, nǹkan tó mú gómìnà yẹn náà tó fi bọ́ síta tó fi fún àwọn ṣẹ́ mọ̀, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè tán lórílẹ̀ tí wọ́n kíní yìí. Ó yẹ kí kán pe kán fi aṣaran fáṣaran, kán fi aṣaran fáṣaran.
Ọ̀rọ̀ yẹn ò lè ṣe é parí ní wákàtí tá a wà yìí, kì í tí ẹ̀ ń ṣe lọ́dún yìí, kì í ṣe lọ́dún tó ń bọ̀, because gbogbo ẹ̀ ó ń ṣe kínní. Èrè eléyìí fẹ́ jẹ ọ̀gá, tọ̀hún fẹ́ jọ̀gá. Àmì nílẹ̀ Yorùbá, ó dẹ̀ ti wà ń bẹ̀ látọjọ́ gbogbo ìgbà tí olóyè gan wà ní outside the country ní Sẹ̀mẹ̀. Gani Adams wà ń lu ìwọ́n pé oníṣẹ́ ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá. Ìran Yorùbá
Bàbá bàbá Ríkú yẹrí.
Ìran Yorùbá ló ní kábíọ́lá lọ declare.
Mr. Ríkú yẹrí.
Imagine.
Ẹlẹ́ni.
Imagine, imagine, ṣé owó ni oyè yẹn wà fún ni pé kó máa yan fanda, kó máa gbé ọ̀pá bàtà kiri, kó máa wọṣọ funfun kiri? Ṣé ohun tó wà fún nìyẹn? No Now.
TikTok. Wọ́n máa drop wá sí o, ẹ power tap o.
Adẹ tí tó yẹ tó yẹ kó Tó yẹ kó jà fún ìran ẹ, o ò jà fún ìran ẹ.
Wọ́n máa drop wa lórí TikTok lọ́dún send message sí mi o.
Adẹ tí ń gbọ́ nínú ìtàn náà pé kì í ṣọmọ Yorùbá. So wọ́n ní igi tó dá òun ló máa yọ rẹ̀ nínú náà.
Ó dà.
So òun ni.
Ẹ ṣe gan ọba kan bá wa because TikTok yẹn ó ti fẹ́ máa lọ, ó ti ń lọ àkẹ́.
Ẹ ṣeun.
Ẹ bá wa gbó sókè lórí fóònù. Ẹ bá hello.
Hello.
Bàbá mi, ẹ gbóhùn sókè sà.
Okay. Àmọ́ mo pè ní ẹ̀jẹ̀ tí ń dá sọ̀rọ̀ yẹn nípa ọ̀rọ̀ onímọ́tò.
Ọlá mi, ẹ bá kí ló pẹ́, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Ẹ bá wà lórí TikTok, bá wa mute àti bẹ̀rẹ̀ nìyẹn.
Point Point mẹ́ta mo fẹ́ rèsì.
TikTok ẹ máa fún yín
Ìkíní. Ṣé ẹ rí bàbá tó sọ̀rọ̀ níbi gádì tó sọ pé òun parí ọ̀rọ̀? Ara wàhálà tí àwa àgbà mi ò lè pè ní bàbá tó pé ọmọdé ló jẹ́ sí mi. Okay. That's number one. Ṣé ó rí ara àwọn tó ń ba Yorùbá jẹ́ tí ìyà yẹn fi jẹ wá dè lẹ́lẹ́nu? Ká máa róòótọ́, ká má lè sọ.
A má lè sọ.
Torí jẹkújẹ bẹ́ẹ̀ ni. Àgbàyà ni, is a stupid hopeless man.
Ah, ẹ bá wa tẹ ẹ fún wa, bàbá mi, dájì.
Máa tẹ F1 fún ẹ, máa wọrí. Èmi torí ẹ ò pé mi kò yẹ tó bá jẹ́ àgbàlagbà tó mọ létò, kò yẹ kó sọ ọ̀rọ̀ yẹn jáde. Ìyẹn ti yẹn tó pé orí bàbá yẹn ò pé mọ́, ẹ̀ẹ́dẹ̀ ti rí bó ṣe ń bọ̀. Ok, ìyẹn. Ìkejì, ṣé ẹ rí nǹkan tí Ṣèyí Mákindé fẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá, orí ara ẹ̀ ló máa fi gbé. Yes, kò sẹ́ni tó ń ṣerú yẹn. Individual ní Ọọ̀ni of Ifẹ̀. Ok, ọba lòun, gómìnà ni wọ́n. You govern a whole state tó jẹ́ pé ìwọ ní first person. Wọ́n ṣerú yẹn. Elébìtà èèyàn tó jẹ́ pé ìgbẹ̀yìn wọn kì í dáa. Ẹ máa kọ́ sílẹ̀, mo ti sọ kínní fún yín, kò sẹ́ni tó da Yorùbá láti bẹ̀rẹ̀ tí ìgbésí ayé wọn dáa.
Bẹ́ẹ̀.
Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ìkẹta, ọ̀rọ̀ Kwara. Tá a bá bójú sọ̀rọ̀ Kwara, a lè ní peace nílẹ̀ Yorùbá o. Ẹ òótọ́ ọ̀rọ̀ mo ń sọ fún yín yẹn. Tá a bá bójú sọ̀rọ̀ Kwara àti Kogi, a lè ní peace nílẹ̀ Yorùbá o. Ẹ má jẹ́ àtọ́nà wa o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Bá ṣe lè fa gómìnà kan sílẹ̀ ní Kwara, òun la gbọ́dọ̀ máa wá. Oye tó bá gbà á nà fún bẹ̀ yín ni. That's the only way we can have a peace in ilẹ̀ Yorùbá o. Ok, mo bẹ̀ yín ni. Yorùbá wuyì oníṣẹ́ ṣe o. Gbogbo ẹ̀yin ọmọ Kwara, oníṣẹ́ ṣe. Mo dẹ̀ ti àti bọ̀dá mi, kí ni wọ́n ti ń pè é, Mike. Ok, gbogbo dẹ̀ máa tó òun náà, mo máa sọ fún ẹ jọ̀ọ́, we have work to do ní Kwara yẹn. Bẹ́ẹ̀ ṣe máa rí ọmọ Yorùbá kan tẹ́ máa fà kalẹ̀ tó jẹ́ original ọmọ Yorùbá. Eléyìí ojú tí ẹ ní social media ń sìn ní tẹ́lẹ̀ communicate very well. Mo bẹ̀ yín ni, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ kóra yín jọ, ẹ pe àwọn ọba wọ̀nyẹn, kẹ wá ẹnìkan tó ní láárí tẹ́ lè gbé kalẹ̀. Any party ló lè wà. Ẹ jọ̀ọ́.
À ń gbìyànjú.
Kò ní Mo bẹ̀ yín ni, mo ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
Dà.
Tí problem Kwara bá ti solve, ẹ rí pé Yorùbá máa ní peace.
Ọ̀dà, ẹ ṣeun gan, bàbá mi.
Olúwa wà pẹ̀lú yín.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣeun gan, mo dúpẹ́ sà. Ẹ ṣeun. Lẹ́yìn ẹnì kí wọ́n analyse ẹ̀hún Chris jẹ́ tí kò níbi tí background yìí ti ní noise. Lẹ́yìn tó wà lórí fóònù, ká wá analyse nǹkan tó bàbá wa yìí tí wọ́n sọ. Bàbá wa, bàbá mi ò mórúkọ wọn o, àwọn tó mórúkọ wọn, wọ́n ní Mr. Kinní kan.
Kò yẹ kí sound wà níbi tí wọ́n mọ́ báyìí.
So nǹkan tí mò ń gbìyànjú àti sọ lẹ́ẹ̀kan yẹn.
Àti gbé kọ́ lórí fóònù ẹ ní sùúrù, please. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Okay.
Ẹ káàbọ̀ sà.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́rẹ́ látòrí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí èpè Àríkẹ́.
Ẹ̀wọ̀n Àríkẹ́.
Èpè Àríkẹ́.
Tọ̀, à ń gbọ́ yín.
Àríkẹ́ elépè, ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n Òṣùpá ti sọ pé bẹ́yìn òwúwa èpè tẹ bá ń ṣépè fún ìrẹ́ ọba àlùfọ́n ni. So gbogbo èpè tó ń sẹ̀yìn, ìrè ló máa jẹ́ fáwọn ìyá yẹn, torí pé kí ni, owó òlu wọn náà ni, owó ẹ̀tọ́ wọn ni. Èpè lè mọ́ wọn. Gbogbo èpè tó sẹ̀yìn, orí àwọn ọmọ ẹ̀ ń lọ.
Àṣẹ, àṣẹ.
Bí n sì jẹ́ nu. Ṣé wàá rí Adélékè ní jọ̀ọ́, Adélékè ní jàre.
Adélékè ní jàre.
Gbogbo tí wọ́n ṣe yẹn, wọ́n ń jẹ́ kí àwọn tí wọn ò fẹ́ dìbò fún Adélékè tó máa ní mísẹ̀ pé Adélékè àwọn padà dìbò fún.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó di òye alẹ́ ọ̀la báyìí. Ẹ̀rọ Àdìkẹ́, ẹkún tó ṣe, ẹkún tó sún lọ́dún kẹrin sẹ́yìn, ó tún máa tún sún, ó tún máa tún sún again. Ó máa kéku ni.
Àṣẹ.
Tiẹ̀ báwọn. Ṣé rí àwọn tó fi mọ́lù jẹ oko? Ṣé rí àwọn kan ti wà tó yẹ pé wọ́n jẹ́ Yorùbá tó ń gbà bọ̀dì? Ṣé rí nítorí mú ọmọ Fúlàní yẹn san owó, àwọn kan náà tún lọ ẹnjìníà pé kọ́ lọ ọlọ́pàá kó wọn. Tẹ bá sì wá wọn lọ, Yorùbá lè gbà lábẹ́ yẹn. Because Fúlàní yẹn ti bẹ̀rù lóye kó sanwó yẹn o.
Ṣó mú yẹ́ẹ̀sì ọmọ Yorùbá? À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀rù ti bà lóye kó sanwó yẹn pé kíkí ní ẹ̀ mọ́ di wàhálà tó ń lọ́rùn. Àwọn kan náà tún lọ ẹnjìníà pé wọ́n kò sí wèrè, jẹ́ ká lọ kó ogún wọn. Kò wá sídé lọ́wọ́ Fúlàní yẹn, kò wá sídé lọ́wọ́ Fúlàní yẹn bí ò sí àwọn ọlọ́pàá ọ̀dàlẹ̀ náà. Tí Fúlàní wá ń bá yín pé kí wọ́n lọ kó àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín, tẹ́yìn náà tẹ̀lé Fúlàní lọ torí ìjẹkújẹ.
Ṣé ẹ̀dẹ̀ wo pé ṣe iṣẹ́ ẹ̀ wo pé yẹ kán kí wọ́n lóòótọ́ kán invite wọn?
Ọ̀gá Dísù. Bàbá Dísù l'Àbújá, ẹ láti ilẹ̀ kẹ́ gbọ́. Tẹ́ ẹ bá sọ fún àwọn ọmọ yín, àwọn tó jẹ́ aráàlú wọ́n máa pa àwọn yín kọ̀ọ̀kan o.
Ah, ẹ má ṣe threatening ẹjọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tẹ́ ẹ bá ti sọ fún àwọn yín kan yẹn ṣiṣẹ́ burúkú, àwọn aráàlú máa pa àwọn yín kọ̀ọ̀kan. Because àwọn kan náà máa ẹnjìníà àwọn ọlọ́pàá yẹn, àwọn ọmọ Fúlàní yẹn tó fi lọ bá Fúlàní, tó fi lọ bá àwọn ọlọ́pàá náà torí ìjẹ́kújẹ́ bá fẹ́ràn fẹ́ jẹ ẹ̀ wá nílà káì kó Fúlàní kẹ́ wá lọ kọ́ àwọn yín, àwọn ọmọ ìlú yín, àwọn Yorùbá ẹgbẹ́ yín, èyí náà wọ́n tẹ̀lé wọn lọ, wá lọ kó wọn. Tí wọ́n bẹ̀ yẹn, ṣé Adébọ̀dá Gani onígẹ̀gẹ̀ lọ́rùn àti ẹ̀gbọ́n ẹ̀ bábúrò rẹ̀ ní tó jókòó tìlẹ́gbẹ̀ẹ́ náà, wọ́n máa jọ pàṣẹ ayé ni. Ìgbòho bá wọn jà. Ẹni tó yẹ bá ń bẹ́tà ìwọ́n ní wọ́n parí ìjà fún Ìgbòho bá wọn jà, àwọn ni wọ́n ń sì lára. Gani sì máa sì lára wọnú sàárè mi. Mo ti sọ fún yín ti pẹ́ ẹ mọ Gani sẹ́, Gani ò lè jáwọ́ nù lára. Tírípù kan tó lè o lè tírípù kan kì í tó bá ti kò dé alówó tó lọ mí.
Ohun gbogbo kì í tó lè ohun gbogbo.
Ohun kì í tó lè bí kò wáyé yìí kó jẹ́ ti Gani nìkan ni. Òun ni òjò níyì, a kì í láwọn ká níyì. Kí ló dé pọ̀ ọmọ níyì káàkiri? Náwó náwó ni. Ó tún wá níwá rẹ̀ lè kò ní gbéraga.
Pẹ̀lú tẹ́lọ́rùn.
Ẹ mọ iye ọba títà tí ó lè dọ̀bálẹ̀ fún wọn lórí ọ̀pá àwẹ̀ tí ń gbé káàkiri.
Ọ̀pá igi ewúro àbí kí
Gbogbo ọba ti ní Gani tí gbogbo wọn ti ní Gani sínú.
Ẹ tó pè yẹn kó stop ẹ jọ.
Bàbá láàfin ló sì lè yọ lóye. Ọ̀gbọ́n láàfin náà ti pátì tó lórí ibú ọmọ ni. So because tí o bá sí lórí ibú ọmọ, nígbà tí Aláàfin pàṣẹ pé Gani o, àwọn Fúlàní tí wọ́n ti fẹ́ balẹ̀ wájẹ́ o, kí ló lè ṣe sí wọ́n ní wàá lóde ìjọba. Ó ti wá bí ìtìjú sí lára ń sìn pé aráàlú ti pa òun tì, ọba ti pa òun tì, gbogbo ọmọ ìlú ti pa òun tì, Ìgbòho ń tẹ̀lé nísìn ló wá làwọn ọmọ òun jáde. So bàbá tó ń fẹ́ parí ìjà, alábòsí àgbàlagbà, dìrì bá àgbàlagbà kékeré tí mo bá wọn lọ, Ìgbòho bá Gani jà o, torí pé age mate ni wọ́n. Tó bá kẹ́ respect pé bàbá wa, ó kàn pélé ní age mate ni wọ́n, 50 51.
Mo agree pẹ̀lú bọ̀dá mi tó ń sọ.
So kó bọ́lẹ̀ mẹ́, 50 51 ni wọ́n.
No.
Wọ́n dẹ̀ dàgbà ni.
74, no, 54 53.
Sókè lọ́wọ́ mẹ́.
Ọdún kan ni àti kí ló fà á?
Tó bọ́lẹ̀ ń bẹ̀.
Ah, 54. Ààrẹ sì gbọ́dún kan lọ́wọ́ olóyè náà.
Kò má tà.
So what?
Èèyàn sì lè bímọ láàrin ọdún kan yẹn tó bá yáàdì, tó bá fọmọ ọmọ oṣù 3 tó bá lóyún le.
Kò má tà, kò má tà.
Ní wá age mate ní wá age mate ní wá ìgbàgbé age mate ní wá, orúkọ lápẹ̀rẹ̀ wa.
So ọdún kan yẹn, èèyàn wá lè pèèyàn ní bọ̀dà àbí daddy.
No way. Ẹni tí ó bá Àwọn ò ní pè bọ̀dà.
Orúkọ lápẹ̀rẹ̀ wa. Orúkọ lápẹ̀rẹ̀ wa.
Ah, ọdún kan jù o.
Nínú ayé lẹ́ni, ìbò ti jù lọ. So kó gbé lára lẹ̀. Bàbá tó ní pé kí sísè báyà yẹn, bàbá pé sísè báyà àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni o.
Bọ̀dá mi kò ní bàjẹ́ fún jàre.
Ah.
Wọ́n ní pé kí ni nígbà tí bẹ́ẹ̀ ni nígbà táyì ń sọ tí yín, nígbà táyì ń sọ tí yín, àbá ń sọ̀rọ̀ nísìnyí àwọn ti bẹ̀rẹ̀ tó báyìí sí.
Ọlọ́run
A ti bẹ̀rẹ̀ tó sí.
Wọ́n ní ẹ cease fire, wọ́n ní ẹ cease fire, wọ́n ní ẹ cease fire.
Bẹ̀rẹ̀ jà ní àṣẹ bẹ̀rẹ̀.
Àṣẹ̀bẹ̀rẹ̀ sí ìbọn báyìí sí ni.
Ah.
Àwọn wèrè lọ kí. Ẹ bá tó bọ̀ ká yẹ wọn kó pàṣẹ dànù.
Ṣé ẹni sì ẹ̀yin ò wá mọ̀ jù jà lọ ni? Àgbàlagbà bá yín sọ̀rọ̀ pé ẹ ní sùúrù o.
Ìjà
Wọ́n ní gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tẹ̀yìn tẹ̀ ń sọ yẹn, gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó mo fẹ́ analyse show tí bàbá yẹn fi sọ̀rọ̀. Wọ́n ní àwọn bá ààrẹ Gani Adams sọ̀rọ̀ pé kí àwọn ọmọ wọn tó bá ń bínú kó má bínú mọ́ bóyá so àwọn àmọ́ bàbá Akíntóyè kan pé Sunday Igboho kó sọ fáwọn ibi tẹ̀ ṣe blogger Sunday Igboho náà kó sọ fáwọn blogger àwọn ò fẹ́ gbọ́ kọ́tọ̀kọ́tọ̀
Àwọn bàbá àti àwọn bàbá tó kó wa sí wàhálà ni. Àwọn ló kó wa sí wàhálà.
Àwọn ọmọ Gani sọ sí bàbá Akíntóyè ni.
àṣà Ah.
Ṣé
Kí ló dé tán rán sí bàbá? Kí ló dé tán ránṣẹ́ sí bàbá?
iye ìlú táwọn ọmọ Gani fún bàbá Akíntóyè ni? Ṣé ti gbàgbé ni? Ṣé wọ́n ti gbàgbé àwọn ọmọ náà wọlé tí náà?
Ó sọ̀rọ̀ kò ní bàjẹ́ fún yín sẹ́, I agree with him. Ebú tó bú bàbá Akíntóyè ló lọ́wọ́.
Bàbá Tẹ́ ìpè lágbà àpò, tẹ́ ìpè lágbà dìde rìn, òun lè fẹ́ lọ bá.
Ah.
Kò ní yẹ gbogbo.
Tọ aláfà A ti gbọ́ àwọn aláfàjà lélẹ́yìí o.
Bó jẹ́ nìyẹn, ẹ máa gbé tó bọ̀ wá.
Mr Chris àbáwá gbọ́n ẹ má fa ṣó, ẹ má fa ṣó ìjà. Ọdún kan, 365 days, ó tó kí wọ́n pè yàn ní dájú.
Àfàjá òótọ́ ọ̀rọ̀ ló òótọ́ ọ̀rọ̀ ní kéèyàn máa sàwọn.
Chris, ṣé wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Alẹ́ gbọ́n sókè. Ṣe ìfẹ́ ìyá wa ẹ̀ṣẹ̀ wọlé tí fẹ́ dá wàhálà alẹ́? Ẹ má yẹ káwọn èèyàn máa bínú sọ̀rọ̀ lórí kan ní
Ẹ jẹ́ ká sọ inú wọn, kẹ́bí ọ̀dẹ́ sọ inú ẹ̀.
Ẹ ṣé bọ̀dá mi
Kò yé yín.
Ẹ wọ́n fẹ́ parí ìjà, wọ́n fẹ́ parí ìjà.
Chris, Ìjọ tí Gani táwọn ọmọ Gani ń jáde tó mú bàbá Akíntóyè, ṣé wọ́n ṣe ó ṣèpàdé òṣì tó ṣe àwọn bàbá àgbàyà, àwọn bàbá tó kọ́ gbogbo wa sí wàhálà nìyẹn?
Ẹ jẹ́ ṣe rí
Ṣé ó ṣèpàdé pé káwọn ọmọ Gani kọ́ cease fire kò ní yẹ wọn.
Àwọn aṣèrè, àwọn aṣèrè ìdàgbà ni wọ́n.
Ah,
Ire
Aṣèrè ìdàgbà ni wọ́n. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, kọ́lọ́ ń ṣàánú wa ni.
Ẹ tó bá máa kú ni kó lọ kú. Gani àbá Gani ṣe, àbá OPC ṣe.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ tiẹ̀ rí ìtò tí wàá ṣẹlẹ̀ ní tí ìtò ṣẹlẹ̀ tí àtẹ̀wá ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ báyìí, òun ni àwọn ọlọ́pàá kí wọ́n kàn jọ kí wọ́n sọ̀pọ̀ gbogbo nonsense yẹn láti ayébáyé mi rí ibi tí ọlọ́pàá bá ṣe dáadáa, mistake ni.
Àti báyìí.
Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ obìnrin ni, tó máa ṣe dáadáa báyìí, mistake ni.
Ẹ máa fún yín bílọ̀ lẹ́nu.
So Ẹ má bínú ìyá wa, òótọ́ ọ̀rọ̀ ni tó bá ṣe káká èmi lára, because why ó kì í sìn báyìí tí ẹni tí bá ṣẹlẹ̀, ẹ sì gbé Yorùbá fún
Fúlàní.
Fún Fúlàní, ẹ tù wá lórí láyà, ẹ gbé case yẹn lọ sí Àbújá.
Kò sáyè yẹn mọ́ sí, kò sáyè yẹn mọ́, ẹ má yẹ kò sáyè yẹn mọ́ sí.
Ṣé tẹ rí?
Àkànbí ń try lórí yẹn. Kò sáyè yẹn mọ́.
Ṣe rí, Àkànbí gbìyànjú, kò gbìyànjú lẹ́yìn Àkànbí, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ wò ó, ká má tanra wa jẹ.
Òun náà là ń fà lọ́wọ́ pé Àkànbí tẹ bá kú òun bẹ̀, ìyá máa jẹ ṣégè sí Yorùbá lára o.
A gbọ́dọ̀ lójú Àkànbí báyìí ní gbogbo ẹ̀ tí gbọ́dọ̀ túká.
So kó ètò ìtúkà kẹ tó kú òun bẹ̀ ni ọ̀rẹ́ ẹ̀sìn.
Lójú ẹ̀ báyìí ni o.
Ẹ máa ṣẹ́ oṣó ìyà kalẹ̀ fún àwọn Yorùbá, wọn á jẹ àwọn táwa nílùú òyìnbó àti ká dúró lóyìnbó, àwọn tó wà lé kọ́ máa lọ sí ọ̀nà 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 Benin Republic.
Wàhálà yà ti pọ̀ jù. Rárá, àlùdúró àlọ́ kò ṣe rí. Then wọ́n mọ̀ sí ni pé ẹ rí i pé ẹ̀wà táwọn èèyàn wá ń jẹ kò jẹ́ kí orí wọn pé mọ́ dáadáa.
Ẹni sùsà.
Àwọn ẹ̀wà yẹn, GMO ẹ òun ni wọ́n fi ń gbìn tó jẹ́ pé ó ń pa àwọn èèyàn sára.
Ó dà, ẹ ṣeun gbọ́, ẹ bá gbóhùn sókè lórí fóònù. Bàbá tó dá ẹjọ́ àmọ́ ń bọ̀ wá bá yín, àwọn èèyàn sì ń sọ̀rọ̀ lọ́wọ́, ń fẹ́ fún ọ láyè ní fúnra mi bọ̀ wá bá yín, ẹ bá gbóhùn sókè.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun gan.
Àní báláyé fọ́ tí gbogbo àlámàdé lẹ́ẹ̀dí ìmúṣẹ wa lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ, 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 àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe rí àwọn ọlọ́pàá wa yìí gan-an, bẹ́ràn wí ká bẹ́ràn wí. Náà ìgbà tán wá
Ẹ tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, ẹ máa pè yín padà.
Bóyá ọmọ
Ẹ tó pè yẹn, ẹ stop náà, ẹ stop, mi fẹ́ pariwo, ẹ má bínú. I don't know, I'm gonna block you, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ worú ọlọ́pàá tí wọ́n lọ fẹ́ràn jẹ̀kú ní ó ti pẹ́ díẹ̀ báyìí tó sọ pé ẹ Kán máa tán bá ti mú wọn, kán wá report, kán má fọ ọkàn màálù wọn. Tán bá na màálù wọn pé àwọn á tún arrest wọn. Ẹ ṣe bí ẹbọ ọlọ́pàá, ẹbọ ọmọ Yorùbá ni. Ó ra àwọn ará bíi náà ń gbàbọ̀dì, wọ́n ń gbàbọ̀dì sí bàbá Tinubu, because tí ò bá ṣe pé ń gbàbọ̀dì sí bàbá yẹn, ńgbà tó ń jẹ bá wọn nílẹ̀ Yorùbá, táwọn Haúsá tó ń wá tó ń dáko nílùú wọn, tí o gbogbo èrè oko wọn tí wọ́n fi nǹkan jẹ oko wọn, tó ṣe pé ìlú tiwa náà ti wá ń fi nǹkan jẹ èrè oko tiwa. Ẹ àwa ní àkíntọrọ bára wọn wá fẹ́ sọ wá do ní bára ọ̀sán kankan. Ká ní ṣé torí àwọn yẹn bá pé tó bá fẹ́ proof ọmọ Yorùbá gidi, ṣé nǹkan tó ń ṣe fún ẹ ló yẹ kó máa ṣe fún wọn kó tó wá máa arrest àwọn Yorùbá ẹgbẹ́ wa ni? Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀.
Fúlàní kẹrin ọjọ́ kó ó tún fọlọ́pàá mú àmọ́, ó tún fọlọ́pàá mú rẹ̀ ẹkùn.
Àbí ẹ̀rí mi?
Ogun jà o.
Ẹ̀rí mi.
Ogun máa jà o.
But to me now, bàbá Ọ̀ní sọ̀kan níjẹ̀ ló ní kánjọ́ pé gbogbo àwọn alágbára nílẹ̀ Yorùbá, gbogbo agbára tó ní kálukú wa bá ní kan jẹ́ ká dájọ́ tó yẹ yín.
Ẹ fún wa ní nǹkan.
Gbogbo àwọn Fúlàní tá a ń mú iná kò yẹ ìmí ilé tá a bá mọ̀ pé a fẹ́ mú lọ ságọ́ ọlọ́pàá nù wọn, ká fọwọ́ pa lára kó tó di pa máa mú lọ ságọ́ ọlọ́pàá, kán yún lára sóò tó bá ti yún lára, kán dẹ̀ lọ fi ságọ́ ọlọ́pàá ń bẹ̀. Nígbà tó bá lo bọ́yá ọ̀sẹ̀ kan ló fẹ́ lò, bọ́yá ọjọ́ mélòó kan ni, ẹ̀hẹ́, kíṣẹ́ dáhùn, ìyẹn ti lọ nìyẹn. Wọ́n máa máa dínkù ni, because bá a ṣe mú ọ tá a tó ń kó wọn lọ àgọ́ ọlọ́pàá yìí, àwa ni wọ́n máa máa yànbọn fún wa ní kinní, wọ́n á máa rán wa ṣẹ́ tí ò sí ẹ́ bẹ́ẹ̀ làwọn ń tí wa. Àwa dẹ̀ ṣe ọmọlúàbí, ọmọlúàbí kan jẹ́ ká pa tó jẹ́ ká yọjú ẹ̀, kan jẹ́ ká mú kúrò ńbẹ̀. Ìyẹn ìkan. Àmúfẹ́ gba bàbá wa Májàsọ́lá kan jọ̀ ọ́, wọ́n gbàgbé wa nílé ṣá o, wọ́n gbàgbé alúlé ìsà pátápátá ẹ̀ dọ̀dọ̀ wá ulé ìsà.
Ok, wọn ti dé Iléṣà, olóyè Iléṣà. Ìwé mi dà.
Ṣé ẹ̀dẹ̀ rí wọ́n fojú
Ẹ bá mi kọ ìwé ẹkùn, we want ìwé ẹkùn ní Iléṣà. Bá mi kọ sí comment section tó máa lè rántí sọ fọlọ́yè mi rí ìwé mi, ìwé mi ò sùn ibi mo fẹ́ kọ̀ọ̀kan.
Màá kọ́ ìyá Mi ayé gádà ẹ̀ṣẹ̀ Ọlọ́run nígbàgbé yìí.
Àṣẹ.
Ṣé ẹ tún wá rí ní pé àwọn gọ́fúnà wa yìí náà kọjọ́ kan ṣàánú wa? Ṣé ẹ rí ìlú kan wà tán, oko abúlé kan wà tán ń pè ní Ìtàgún, ó wà ní abúlé Iléṣà ni. Tó ti ṣe yìí, Ìtàgún, Ìgún, Ìjànà, Èpè, gold tí wọ́n wà ní àwọn ibẹ̀ yẹn kò ń ṣe kékeré. Tó ti ṣe yìí, tí àwọn Fúlàní tó bá ti dọdọ ọdún ọba, wọ́n máa ń block ọ̀nà Ìtàgún yẹn ni, láti Ìkìlà, ìgbà Ìyèrè títí lọ dé Òkùtù Ọmọ. Ibẹ̀ ló jáde sí Ọba Lúwu, ló tún lọ jáde sí Ilé Ifẹ̀. Gold tó wà níbẹ̀ yẹn kò ń ṣe gold nìkan ló dẹ̀ wà níbẹ̀. Tó ti yé yín, àjọ ibẹ̀ yẹn ó yẹ kírú ẹkùn wà ní gbogbo àwọn area yẹn. Tó ti yé yín, ìyẹn ìkan. And àwọn governor wa yìí náà kọjú ọkọ máa wà ọmọ àlè ẹ ká ní pé ó fẹ́ ṣe bó ṣe dáa ni. Bàbá Tinubu, ẹ kàn ń bú bàbá yẹn ni, bàbá yẹn ò lẹ́bi. Tó ti yé yín, because nǹkan ti bàjẹ́ gan. Bàbá yìí dẹ̀ ń try possible best yẹ. Mo mọ̀ pé lágbára Ọlọ́run a máa pín, ó tiẹ̀ á ti pín ná. Kò lọ́wọ́ ìtàlẹ̀, kò ń ṣe pé bó wìrìwìrì tí bàbá yẹn débẹ̀ ni ló máa pín wa. Tó bá pín wa, àwa Yorùbá la máa short jù, because àwọn Haúsá yìí, wọ́n ti kọ́ òbítíbitì nǹkan sọ́dọ̀ wọn gan. Ní 91 gbà tí mo wà Kánò, nígbà tó ń pa mi tó ń jàjà mìsàtì ní Kánò ńgbà yẹn, ojúkú wá sí Kánò ni. Àwọn olórí wa náà kan dìde, kan ṣe bí olórí. Gbogbo àwọn bàbá Kúmúyì, bàbá Adébóyè, bàbá Abíára, gbogbo wọn báyẹn láwọn ẹja máa dárúkọ wọn, kán máa mọ̀ pé àmọ̀ pé ẹgbẹ́ Sulaimon tó ń dárúkọ bàbá Winners ń sì tó ní ẹ ó ń ṣe kinní kan, ó ń bọ̀ sí kóun lòún ṣe kinní kan pé kó wo ye staff ti Dangote ní. Yes, it's true. Prosperity ìjẹ̀jẹ̀ tó ń sọ yẹ àrà àǹfààní kankan jẹ tí gbogbo ẹ bá dá páǹsì jẹ́ ìtìtì wà tó fẹ́ bí ogbó wọn lọ.
Bẹ́ẹ̀ ni o.
Kọ́tọ̀ kan ṣàánú wa. Àwọn mẹ̀kúnnù tó ń lọ ṣọ́ọ̀ṣì wọn, wọn ra rice kan pé fún àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn. Ẹ ká ní pé wọ́n ṣe ẹ worú nǹkan tí mísàlì tí ń ṣe ní Texas ní reality bíi ẹ ká ní pé bàbá Adébóyè ó lágbára àti ṣe yẹn. Every Sunday tó bá ra two trailer of rice tó bá ń pè ní church ẹ̀ every Sunday, gbogbo nǹkan tán tí àwọn olóṣèlú fojú àwọn ìyá wa rí kò ní rí bẹ́ẹ̀. Ẹ bàbá Winners náà lágbára tó lè ṣe ogbó yẹn pẹ̀lú ọ̀ṣẹ́. Bàbá tó bàbá Kúmúyì, ẹ̀ Kúmúyì òun náà òkú fẹ́ kú mọ́. Wọ́n sọ pé tágbára bá ṣe, ó sọ pé òun ò tí kú báyìí, kíní kan kò sẹ́ni tó pèrè kúrò wọ́n, ẹ̀mí wọn á gùn ọ̀kan ṣe nǹkan tó tọ́, kán ṣiṣẹ́ bí iṣẹ́ Olúwa. Jésù Kristi gan ó fi àkùsù àkàrà márùn àti ẹja mélòó kan bọ́ ẹgbẹẹgbẹ̀rún ènìyàn. Ẹ gbogbo owó ìdámẹ́wàá, owó ọrẹ tẹ́ ń gbà kílẹ̀ fi ń ṣe, ẹ ṣàánú wa.
Àwa gan tá a tún sọ pé alákíkanjú tí ò sí kankan náà wà yìí, àwa náà dúró afẹ́ kò sẹ́ni tí ò ní kú. Májàsọ́lá ló á tó máa rántí ikú, á ní ẹkún ń gbọ́n. Kò ń ṣe pé bàbá yẹn, kò ń ṣe pẹ́rù ikú bàbá yẹn bọ̀ tó ń wo pé ah, tí ikú ìbá dé, àwọn èèyàn ibà ló ta ló fẹ́ tèkì àwọn ikú yẹn? Bàbá yẹn, Jésù Kristi ló jẹ́ fún ànábì wa ní. Ẹjọ́, ẹ̀ ṣàánú wa, ẹ má jẹ́ kí ìyà ìjẹ gbogbo àwa ọmọ Yorùbá ní bó ṣe ń jẹ wá ìlú. Ẹjọ́ fọlọ́run ẹ nígbà míì báyìí, tí n bá ronú gbogbo bá ṣe ń pààyàn tó ṣe é ṣe ní ìlú yẹn, mi ò lè jẹun nígbà míì. Mo máa ń wo program yẹn yín gan gbà mí báyìí, omi adéròrò fún ibi bí ẹ gbọ́dọ̀ máa ké lórí, ẹ gbọ́dọ̀ máa ké lórí program yìí. Àfihàn ní ìgbà ó ẹ kí ló dé táwọn èèyàn ń ṣe wá bó ṣe ń ṣe wá? Ẹ kó ṣàánú wa, kó ṣàánú wa. Gbogbo àwọn ìyá àgbàlagbà tó ti wà nílùú òyìnbó yìí, wọ́n fẹ́ lọlé. Kò ń ṣe pé tó bá lọlé kó fẹ́ lọ tọrọ jẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ dá ní iṣẹ́ lẹ́nu bẹ̀, ọkàn wọn ò balẹ̀ pé táwọn bá lọ dá ní iṣẹ́ ẹ̀ báyìí tí wọ́n ní pa wọ́n ní pa wọn ní fọlọ́fọ́, ṣé wọ́n fẹ́ jẹ́ káwọn gbé ọjọ́ tó
Tí wọ́n ní Ẹ ṣe gan, bàbá wa, ká tún gbé kọ̀lọ̀ ẹlòmí. Ẹ ṣe, ẹ ṣe gan, Ọlọ́run
Ẹ jọ̀ọ́, ẹ bá bí àwọn ọba wa àtàwọn gọ́fúnà kó ṣàánú wa o. Àwọn ọlọ́pàá yìí ẹ̀kọ́ dẹ̀ wọ́n ní wọ́n kọ́ ní ṣèṣe ẹ bá bí tó bọ̀ ìyá mi, ẹ ṣé o.
Ẹnìkan sọ wípé Ondo, wípé àwọn nídìí ìwẹ̀kùn ní Ondo àti ní Iléṣà. Àwọn kan kọ sí comment section, wọ́n ní kẹ́ ẹ pé àwọn ọba yín, pé àwọn ọba ni wọ́n ń pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà. If you are from Iléṣà, hashtag your ọba. Ẹ tí ìwé ẹkùn bá ti dọdọ yín, ẹ hashtag àwọn ọba yín kí wọ́n invite olóyè. Olóyè máa wá. Ẹ bá wa gbóhùn sókè, ẹ ṣeun.
Hello, abiamọ ya pantiwa.
Ẹ ṣeun, àdúpẹ́.
Bá abiamọ lẹ Yorùbá wá tó á lè yá mi.
Ẹ ṣeun.
Ìyá mi, ọwọ́ tèmi ò pọ̀, ṣókí ni. Ẹ jẹ́ kọ́kọ́ mu láàrin bàbá afẹnujáwáyà tó sọ pé òun fẹ́ parí ìjà fún Gani Adams àti bàbá wa Ìgbòho. Ṣé number one, bàbá yẹn, àwọn àgbàlagbà kan wà nílẹ̀ Yorùbá, wọ́n dá nínú òpònú ayé àtọ̀run ni wọ́n.
Ẹ má bú Àgbàlagbà ni wọ́n, ẹ má bú wọn.
Ó wá lanu padà. Ó ń dákọ pé ẹ̀kọ́ lọ bá bàbá Akíntóyè. Ṣé Ìgbòho ó lóun bá Gani jà ni? Ṣèbí Gani ló ń bá Ìgbòho jà?
Good question.
Ṣèbí Gani ló ń ṣe lára Ìgbòho? Ṣèbí Gani ló ń sáré kiri, ló ń wá ṣubú Ìgbòho? Ìgbòho bẹ́ẹ̀ nìkan kan jà, bàbá yẹn bẹ́ẹ̀ níbọ̀dì ṣe ni. Bàbá tó yẹ pé ọmọdé àtàgbàlagbà máa dọ̀bálẹ̀ fún ni. Nítorí náà, ẹ sọ fún àwọn ọmọ, ẹ sọ fún Gani Adams, bàbá tó lọ, Gani ni kọ́ lọ bẹ̀bẹ̀ fún o. Gani ni kó lọ bẹ̀bẹ̀. Gani ló ṣe Ìgbòho, Ìgbòho ṣe Gani. Torí náà, gbogbo àwọn tó wá sọ pé kìnnì kan kìnnì kan, àwọn èèyàn rọrọ̀ sọ. Kẹ́tìrì ìyá mi kejì tó ṣẹlẹ̀ pẹ̀lú ìwé ẹkùn ní bóyá lu kan ní, mo tẹ̀ gbàgbé ìlú yẹn mà. Kẹ́tìrì, ẹjẹ́ sọ bẹ̀rẹ̀ ní ṣókí. Ṣẹ́tìrì, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n máa ń pa òwe kan pé ibi tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́nìkan. Tẹ́ bá dẹ̀ wò ńlẹ̀ Yorùbá, kò ń ṣe ilẹ̀ Yorùbá, ńlẹ̀ Nàìjíríà, gbogbo àgbáyé, kò sẹ́dá kan tó lè gba 100% o. Kò sẹ́ sí ẹ̀dá kan tí ó lè rí ṣubú. Ṣé ti rí, mo kọ́kọ́ fẹ́ bẹ àwọn ọmọ Yorùbá, mo lè fẹ́ sọ̀rọ̀ yìí, ó lè fẹ́ bá àwọn kan nu kọjọ. Ṣé ti rí, ẹ má yẹ kí a máa fi ẹnu ẹ̀gàn pa wá Yorùbá. Ṣé ti rí, ọmọ Yorùbá tó bá jáde lọ sílẹ̀ Yíbò, tó bá Yíbò gbé, tó bá Haúsá gbé, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ, ó máa yé some people wọn nù rẹ̀. Ṣé tèmi sì máa kọ, ọmọ Yorùbá ni mí, ìlú mi, èdè mi, àṣà mi, ó jàre ni, ó jẹ̀bi ni, ìlú Yorùbá yìí máa ṣe máa 100%, nítorí pé mo lọ sílẹ̀ Yíbò, mo lọlẹ̀ Haúsá, mo lọ ṣiṣẹ́ ń bẹ̀, mo rí ẹ̀yà àwọn méjèèjì yẹn pé ẹ̀yà tí ó lè lálùbáríkà, tí ó sálùbáríkà láàrin wọn ni. Ṣé tí rí àwọn tó kó balẹ̀ Yorùbá ní èyí yìí tó sún ilẹ̀ Yorùbá dìgbà tó àwọn olóṣèlú àtàwọn ọba wa àtàwọn olówó oníjẹkújẹ wa ni. Nítorí wá pé olóṣèlú tó ṣe déédéé fúnlẹ̀ Yorùbá, tó fi òtítọ́ bálẹ̀ Yorùbá rìn, gbogbo ọ̀kẹ̀dẹ̀, gbogbo wọn, gbogbo ọmọ olóṣèlú bá ti dalẹ̀ Yorùbá lálẹ́, Yorùbá máa gbà wọn lálejò ni.
Àṣẹ.
Ṣé tí kíní yẹn ò ṣe pé o kò dẹ̀ sí ọmọ Yorùbá tó dalẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo wọn padà ń kábàámọ̀. Níta bá lọ yẹ̀ wọ́n wò, gbogbo wọn padà ń kábàámọ̀ ni. Torí náà, ṣé tí ọmọ ẹ̀yin ọmọ Yorùbá, alálẹ̀ Yorùbá ti ń jọ́ọ̀jì fún oníkálukú. Alálẹ̀ Yorùbá, oníkálukú ti ń gba ẹ̀san tó yẹ kó gbà. Iná tó ń jó gbogbo àwọn ọ̀dàlẹ̀ Yorùbá, tó ń jó wọn lábẹ́lẹ̀ aṣọ, ọ̀ lè sọ síta, tó yẹ pé wọ́n dẹ̀ sunkún ta, tó ń sunkún sínú. Nítorí náà, ṣé tí rí ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín ni, Àgàgà kan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́sùn lọ́la. Ṣé tí wọ́n dìbò f'Adélékè o, wọ́n dìbò fún APC o, wọ́n dìbò fún kinní kan o, tí wọ́n bá kó gbogbo àwọn gbogbo wọn jọ náà, àtàdélékè o àti APC o àti kinní kan o, ní tèmi gbogbo wọn àtọ̀jẹ́ ló lò fún gbogbo wa, tó gbogbo wọn ìdílé wọn ló ń jà fún o. Àwa tá a jẹ́ aráàlú ní ká ṣe kí ni, ká ṣí ọpọlọ wálẹ̀, ká wá wo pé níbo nílẹ̀ Yorùbá lọ lọ́jọ́ ọ̀la, kí ni Yorùbá fẹ́ dà lọ́jọ́ ọ̀la.
Bàbá wa, ẹ bá wa Láàrin 30 seconds because èrò pọ̀ nílẹ̀.
Tẹ́tí gbọ́ mà? Ìyá ìyá mi Yorùbá wuyì, mo tún dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun gan. Àdúpẹ́.
Ó dàbọ̀.
Dàbọ̀. Ṣe rí ẹ̀yin tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, tẹ́ bá ń pè continuously, nọ́mbà yín máa lọ sẹ́yìn ni. Mo ń pè àwọn èèyàn padà according to bọ́n ṣe pè mí. Ẹlòmíì ti pè, ó yẹ kó ti kàn án, ṣùgbọ́n the more tẹ́ bá ń pè, the more tí nọ́mbà yẹn ó máa lọ síwájú, tí má sọ pé máa lọ sẹ́yìn. Nọ́mbà yẹn máa lọ síwájú, so kò ní kàn yín lásìkò. Tó bá ti flash lẹ́ẹ̀kan, ẹ̀yẹn gbọ́wọ́ kò ń bẹ̀. Tá bá ti ń pè àwọn èèyàn, ó máa dọ́dọ̀ yín, a máa pè yín, a máa pè yín. Mi fẹ́ rí, ẹ má yẹ ká rig election, mi fẹ́ rig ẹ̀ ni, mi fẹ́ rig ẹ̀. Mo ṣe ń pè according to bó ṣe kun ní kálukú because mi fẹ́ rig ẹ̀. Ẹ jọ̀ọ́, tó bá yẹ ṣòro lọ́wọ́ ẹ̀ kan flash wa, a máa pa àwọn èèyàn, pa àwọn èèyàn. Tó bá ti dọ́dọ̀ yín, a máa pè yín, ẹ máa pick ẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run. Bá a gbóhùn sókè ní ìṣẹ́jú 3 sà.
Hello.
Hello ma. Yes sir, ma. Hello. Hello. À ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí.
Ṣùgbọ́n tí sọ fún mi pé
Network yín yẹn ò dáa sà. Bóyá kẹ kó lè rí àbí tẹ wà yẹn, network yín yẹn ò dáa. Network yín yẹn ò dáa. Tá bá ti pè yín tọkàn, ẹ bá wa gbé kọ́ lẹ ṣe, ẹ bá wa gbóhùn sókè ní ìṣẹ́jú 3 sà.
Hello, Yorùbá wuyì.
Ẹ ní dààmú, mo dúpẹ́ o.
Àwọn adélẹ̀ lérí.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Àní bá wọn fọwọ́ tí àní gbé sájò.
Àṣẹ. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ọ̀rọ̀ méjì ni èmi fẹ́ sọ.
All right, sir. Okay.
Ọmọ àbẹ ẹlẹ́ẹ̀kẹta máa béèrè ìbéèrè. Mo fẹ́ káwọn tó wà lórí ètò kọ́ bóyá kọ́kọ́ sí comment section. Ṣé olóyè ń bá Gani jà ni? Àbí Gani ló ń bólóyè jà?
Ẹ gbọ́ o, ọmọ Yorùbá. Ṣé Gani bólóyè jà nàbólóyè ló ń bá Gani jà? Tọ́, good question.
Sọ ìyẹn alákọ̀ọ́kọ́ kọ́ máa dá wa lóhùn yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé èmi ò rí àwọn Fúlàní tó ń fi ẹran jẹ oko, mo ò rí wọn bá wí. Mo ò rí wọn bá wí. Àwa gangan, àwa Yorùbá gangan lèmi máa bá wí. Torí pé bọ́ ṣe ń fi ẹran jẹ oko, tó bá ti káwa náà jó pẹ̀lú wọn. Kò dìgbà ká dúró di pé káwọn ọba kankan sọ̀rọ̀ àbí káwọn àgbàlagbà kan sọ̀rọ̀.
Tó bá ti kójó wá kàkà dìjọ pàdé wọn.
Ó ti yé yín, ìyá mi. Torí pé tó bá ṣe, àwọn wòye pé à tàbá kò fẹ́ràn jẹ náà, wọ́n máa pariwo ni wọ́n máa dákẹ́.
Máa dákẹ́.
Bọ̀ tó bá ti gbé lù yẹn wá, káwa náà bá wọn lù. Káwa náà bá wọn lù. Ibi tó jẹ́ pé bóyá oko ọdún kan ti máa dá yẹn kí fi pa bí màálù 1 million. Kọ́kọ́ tẹnubọ oko kó lórí wọn gan, ẹni tó kún wọn wá gan, kóun náà bá wọn jẹ́ ń bẹ̀.
Kára pa gbogbo wọn dànù.
Ẹ̀hẹ́n. Kọ́ bá wọn jẹ́ kí kóun náà jẹ́ ń bẹ̀. Ẹ máa rí pé wọn ò ní padà wá mọ́.
Kó má yẹ pé physical, kó má yẹ pé physical ìdájọ́, kó má yẹ pé physical.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní padà wá mọ́. Wọn ò ní padà wá mọ́.
Yorùbá ṣó mú Yẹ̀sì.
Tó bá ti ń fi ẹran jẹ oko, ah, wọ́n ti fi ẹran jẹ oko mi o, ẹ̀yin ara yín ò ní gbà, ẹ bọ́ sórí ètò, ẹ máa sọ̀rọ̀.
Oṣù mi.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, àwa táwa, èmi ò sọ àwọn tó wà Nàìjíríà, àwa táwa l'abroad, ara wa máa ń bù màṣọ ní pé ládùúró owó tó fi dáko
Gbèsè.
Lèèyàn kan lọ ṣe ló lọ ṣe ranù pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀, because torí ẹ̀ ń gbà mí gan-an tí bá ń wo program yín, mo ò ní fọkàn sí, because inú kan máa bí mi ní ìgbà míì, mo ò ní rórun sùn, wọ́n kàn máa wí pé rúùlù wo la wà yìí.
Ọmọ yẹn máa ń fi ẹ̀rín ṣe ṣó, wọ́n ṣe ṣe máa rẹ́rìn. Ah,
Because kìíní yẹn ó máa ń dùn mí, because èmi mo bá bíyàn ṣe máa jí ìdájí tó máa lọ ṣiṣẹ́, wàá tún dé ní kó tó dé gan, á dàbí pé èèyàn lọ fòkúta ní kwari ni.
Èèyàn tún wá owó yẹn náà tún wá wà ní àwọn kan wá sọ pé wọ́n fi màálù jẹ oko àbáyé, màálù náà ò ní dà. Tó bá wọ̀ kọ́ kó màálù kúrò ńlẹ̀.
Ká máa jogún fi àtàgbò.
Tó bá wọ̀ kọ́ kó màálù kúrò ńlẹ̀ kí yẹn máa lọ. Ọ àwọn la máa dáṣẹ̀ díẹ̀ fúnra ara wa. Ọba kan ò ní gbé, ọba kan ò ní sọ fún wa pé ká jó pẹ̀lú wọn.
Ó dà, ẹ ṣe.
Báwọn ṣe ń lùlù yẹn wá, àwa la máa jó pẹ̀lú wọn.
Ó dà, ẹ ṣeun gan bàbá wa, ẹ ṣeun sà.
Àmọ́ ò tí sọ̀rọ̀ tán o.
Ààyè ẹ bá wa ṣe pàápàá 3 minutes.
Mo ṣe lọ sọ́dọ̀ àwọn aláṣọ funfun o. Ẹ má bínú o.
Ó yá, aláṣọ funfun, ó yá, ẹ bá wa ṣe 1 minute, ẹ dá pé ó pọ̀ lórí ètò.
Ọ̀rọ̀ nǹkan lèmi fẹ́ sọ ohun, àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n máa ní pé èèyàn pàdé àgbàlagbà lọ́nà, ìyẹn ní pé kó fóun ní àmọ̀ràn. Ṣé ó mọ̀ bóyá ó ti forí gbálẹ̀ nígbà tó wà ní kékeré? Because irú àwọn àgbàlagbà tá a rí yìí sí, ó yẹ kó kẹ̀yìn wọn sàgbà ni. Àwọn bàbá tó yẹ kó jókòó sílé káwọn ọmọ máa fún wọn, kó máa fún wọn lóúnjẹ, àwọn náà wá bọ́ síta, wọ́n gbé máìkì dání. Ọwọ́ wọn Ọwọ́ wọn ń gbọ̀dẹ̀ ẹni tó gbé nǹkan oṣù dání.
Mo ti sùn. Ah ah, nǹkan oṣù, mo ti sùn o.
Ẹ́ because irú ọ̀rọ̀ táwọn bàbá yìí ń sọ yìí, kí n má purọ́ fún yín, bíi kéṣù gbá wọn létí ni.
Ọlọ́run ṣe mi kúkú gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Bọ́dẹ̀ ṣe wà yẹn, bíi kára sápọ̀ àrà sọ́pa gbogbo wọn, because àwọn lọ́ńdà Yorùbá rú yìí tó yẹ kó sòtítọ́ ọ̀rọ̀ fún aláṣọ funfun.
Ẹ má bàa ṣó jẹ èwo lè ṣùgbọ́n ẹ̀hàn létí.
Pẹ̀lú geredu tó ń gbé dání, tó máa tó rú, mo ò mọ̀ nǹkan tó yẹ kí n sọ fún, because bí kí náà ni.
Ògúndé, Ògúndé o.
Àwọn àgbà òfò làwọn eléyìí, ìyá mi.
Àní ẹ má.
Nǹkan tí yàn bá ṣe nǹkan, ẹ sọ fún pé nǹkan tó ṣe yóò dáa, kó yíwọ̀ ẹ̀ padà, ẹ sọ tọ̀rọ̀, ẹ fọwọ́ ra lórí ìyẹn dẹ̀. Ẹni tó bá mọ Ṣèyí Mákindé, kó lọ sọ fún ogun tó fẹ́ dálẹ̀ ilẹ̀ Yorùbá.
Àdáràn la
Kó lọ wo nǹkan tó ṣe, nǹkan tó ṣe Abíọ́lá. Ẹrù tíyàn bá lè dì, tíyàn bá lè gbé, òun ni kó dì o, because gbogbo nǹkan tó ń ṣe yìí, nǹkan tó ọmọ ẹlòmíì ò fi ní jẹ́yàn lọ́jọ́ ọ̀la, òun ló ń gbé ńlẹ̀. Wọ́n fún yàn kan mọ́tò, wọ́n ò fọlóyè ní mọ́tò, ìrú ẹkùn lọ fún ní mọ́tò.
Kí wàá ní Kí wàá ní ti Ṣèyí ń bẹ̀?
Wọ́n gbé mọ́tò. Ó gbé mọ́tò, ó lọ gbé fún yàn. Dábì ní pé bọ́ ṣe wá bọ́ ṣe wá attack olóyè Ṣèyí Mákindé mọ̀ ń pa ẹ̀. Ẹ̀ bẹ́ẹ̀ ni ìyá mi, 100% tó mọ̀ ń pa ẹ̀. Bódẹ̀ ṣe wà yẹn, ọdún tó parí gan á fọmọ ẹ̀ di ẹ máa bẹ́tò lọ.
Ẹ má ṣe pé à ń bá bọ̀, ẹ má wọ̀n èmi náà lè pé. Ah! Ṣe tó bá sọ fún yín pé tó bá ṣe ṣó, ẹ má fa ṣó já, ẹ lè fa kógùn aláfàjá yẹn lèmi ò like sí. Hello.
Hello.
Bàbá wa, ẹ kì í ṣàlejò lórí ètò yìí. Ẹ wá ń pè ó yẹ kó ti kàn yín látẹ̀kan, ẹ wá ń pè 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 pè, ẹ nígbà tó ṣe kàn yín.
Hello.
Hello, à ń gbọ́ yín sà, ẹ̀yin mo ń bá wí iṣẹ́ gbọ́kàn tí mo sọ.
Hello. Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò yìí ni o.
Ẹ bá wa dá sí i, à ń gbọ́ yín sà.
Hello. Yeah. Mo fẹ́ dá sí ètò yìí ni.
À ń gbọ́ yín. Ẹ bá wa dá sí sà.
Ẹ jọ̀ọ́, kò sídìí tí ó fi yẹ kí Sunday Igboho àti Gani Adams wọ́n kọ́ parí ìjà. Kò sí, to start with, kò síjà láàrin wọn. To start with, kò síjà láàrin wọn. Gani Adams, ta ni nínú yín àbí nínú wa tó lè sọ pé ó lọ ó pa Bọ́lá Ìgè tó máa gbà tó fẹ̀sùn yẹn kàn? Tó kólúkálukú lọ di ọmú ìyá, kó lọ di ọmú ìyá ẹ̀ mú, kí Gani di ọmú ìyá ẹ̀ mú, kí Ìgbòho di ọmú ìyá ẹ̀ mú.
Ah, ìyá Ìgbòho mà ti kú.
Ó fi allegation, either true or false, ó ní Ìgbòho pa Bọ́lá Ìgè. Tí a mi rò pé ní gbogbo wa gbọ́ ìtàn yẹn nígbà yẹn ní, I think it's about a year and a half ago. So now nísìnyí tó máa parí ìjà nísìnyí, ṣé Ìgbòho lá lọ bọ́ sí abẹ́ Gani ni àbí Gani á bọ́ sábẹ́ Ìgbòho?
Á tó bẹ́ẹ̀, á tó bẹ́ẹ̀, á tó wọ́n yẹ.
Gani fẹ́nu ara ẹ̀ sọ wípé Mike òun fẹ́nu ara ẹ̀ sọ wípé òun ò gbà ti Tinubu. Tinubu dẹ̀ ló fún Ìgbòho ní license ìlú ẹkùn. Níbo ni kí Ìgbòho wá níbo? Ṣé kó wá lọ gbé license tí Tinubu fún, kí wá lọ gbé bá ọ̀tá Tinubu?
Ah, wọ́n fàájà o, wọ́n fàájà. Ọmọ Yorùbá, ẹ gbọ́ bò ó ní o.
Ọ̀rọ̀ fàájà òótọ́ ni. So kò sí ìjà kankan, kólúkálukú lọ dọmú ìyá ẹ̀ mú ni o, kólúkálukú lọ kó lọ dágbé.
So bàbá
Ìgbòho, Tinubu ló fún Ìgbòho ní license ìlú ẹkùn.
Ìwé ẹkùn.
Kò lè lọ gbé bá Gani Adams.
Tí Gani Adams bá ń wá license, ó ti gba license ẹ̀. Ṣebí Mákindé ti gbé mọ́tò fún, ó ti gbé jíìpù fún, Hilux fún ní last week.
So tẹ́ ẹ̀ sọ nísìnyí ni pé
Kólúkálùkù ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀.
So ohun tẹ́ ẹ̀ sọ nísìnyí ni pé ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi lẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ bí mi ṣe rí sí nìyẹn o.
Ọmọ Yorùbá, ṣó mú yes?
Ẹ máa bí tì lọ.
Ọmọ Yorùbá, sọ̀rọ̀ yìí mú yes. Wọ́n ní Tinubu ló fún Ìgbòho ní license ìró ẹkùn. Gani náà sọ pé òun ò gba ti Tinubu. So ìjà owó náà ń jà tó fẹ́ parí? Ṣé kí Tinubu, Sunday Ìgbòho kó mú Tinubu, license Tinubu lọ sí abẹ́ ọ̀tún tó lòun ò like Tinubu ni?
Kò possible.
Ṣó clear? Ọmọ Yorùbá yìí clear? Ẹ ṣeun sà. Àwọn arètí kan táwọn èèyàn máa sọ nípa ní comment section. Ẹ ṣeun. Ọmọ Yorùbá tó bá clear, ẹ dákun, ẹ já mọ̀ o. Bàbá wa yìí, àwọn padà wọ́n padà rẹ lọ́rùn ni wọn ò fà já adé mọ́ fà sójà ẹ bá kúkú rẹ lọ́rùn tí wọ́n lọ́rọ̀ Bọ́lá Ìgè pẹ̀lú tó ń fa wàhálà. Èwo nu yín nínú ẹ̀ lè dùn sí kó sọ fún pé òun ló pa Bọ́lá Ìgè yìí? Tàmí sọ pé mo gbé òun lọ sí Libya, ó ń dùn mí di ọ̀la, ó ń dùn mí di ọ̀la, because nǹkan tí àwọn ọmọ èèyàn máa jẹ́ lọ́jọ́ ọ̀la, kó wọ́n á gbọ́ story yẹn nípa ìyá wọn àbí nípa bàbá wọn pé òun ló pa Bọ́lá Ìgè. Ah, ẹ bá wa gbóhùn sókè. Kí ni máa fà á jà la bàbá dáadáa?
Ok, ẹ kú gbìyànjú mà.
Àjọ ń ṣe ni sà.
Àdúrà wọ́n gbà ó, ẹ ní fọmọ ṣe o, ẹ ní fọkọ ṣe o, Olúwa á dá yín láre o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ. Àṣẹ Èdùmàrè.
So nǹkan tí èmi fẹ́ sọ sí ní àkọ́kọ́ náà, anybody tán bá ti ń sọ̀rọ̀, tán ń kí olóyè kánjọ kan máa bá wa kí bàbá Bánjí Akíntóyè náà. So because kò dìgbà tíyàn bá kú náà kí ká máa wò pé Gbogbo jọ́kíjọ ẹnikẹ́ni, a mọ̀ pé ọkàn wọn náà wà ní ọ̀dọ̀ wọn, but tí wọ́n bá ti ń dárúkọ Ìgbòho, kán máa bá wa dárúkọ bàbá Bánjí Akíntóyè náà, kán máa bá wa ránṣẹ́ sí wọn, because ẹ mọ̀ báwọn bá a ṣe jọ wà bíi náà àbí kinní kan, bàbá yìí ó ti ṣiṣẹ́ rẹ̀ even láti tọ́ ọmọ nírú ìlú yìí, láti ṣe títà sí gbogbo ẹ̀ tó yẹ kó retire, kó ra enjoy ara rẹ̀, ó tún fìyẹn lọ jà fún wa, ṣùgbọ́n still náà àbí nǹkan kan, so ká máa rántí ẹ̀ lójú ẹ̀.
ká tó appreciate ẹ̀. That we should celebrate Baba Akintoye náà. That is good.
Ẹhẹ́n, gbogbo ìgbàkigbà tá a bá ti ń sọ̀rọ̀ Ìgbòho, a mọ̀ pé ti Ìgbòho náà ni kankan náà ni, but kí wọ́n á máa bá kódà bàbá rántí sọ̀rọ̀ Ìgbòho, bàbá ti ń mẹ́nu bà ọ̀rọ̀ Ìgbòho àbí a ti mọ̀ pé nǹkan kan náà ni wọ́n, but kí a máa sọ kí bàbá gan máa fi ti ara wọn náà gbọ́.
Bàbá Akíntóyè.
So ìyẹn ò ná wa lówó, kò ná wa ní nǹkan kan. Ìyẹn wá jẹ́ kán náà mọ̀ pé even á jẹ́ kẹ́ everybody, even táyì náà ń ṣe yìí, kò sígbà tí ìyá Fẹlá kú tán àbí pé kinní kan ntẹ́yìn náà ń ṣe yìí náà, ẹ̀yin náà fi máa mọ̀ pé ah, bó bá bí atẹ́mi náà bá dàgbà tí ń bá lọ, bí wọ́n ṣe máa rántí mi.
Ẹ celebrate mi lójú ayé mi o, mi ní kọjú kọ. Ẹ tó bá celebrate mi lójú ayé mi, tí n bá lọ, tó bá celebrate mi, màá dìde nù sáré, màá fún yín nígbà tí ni.
Ẹ̀hẹ́n, so nísìnyí kò sí pé bóyá àbí pé kinní kan ohun yẹn Ojú ẹni náà ni àti máa kú sí ẹni.
Mi dẹ̀ ní kánjú lọ 100 years mo ṣe máa lò lórí mi. Àkùsí ẹni, ẹ ṣeun.
Ẹ̀hìn, kí a máa kí kódà bàbá yẹn gan, kì í ṣe pé bóyá ńgbà tí àwa ni ká máa lọ fi ohùn ránṣẹ́ sí wọn bí tí wọ́n bá wà, kí á jẹ́ kí gbogbo èèyàn kí irun ara wọn máa dìde níbi tí wọ́n wà pé àwọn dúpẹ́ pé àwọn tí bí àwọn ṣe ṣe. So kì í ṣe pé ẹ̀kọ́ kan àbí nǹkan kan káàkiri máa pé bàbá Akíntóyè náà, kódà bí bẹ́ẹ̀ ni mi ò rí nǹkan kan tí ó sọ kó pọ́n pè yín kó wá pé ẹ bá wa kí bàbá o, sálàáfíà ni bàbá wa o, sára wọn lé o. So ìyẹn náà tó oúnjẹ ọkàn fún wọn. So ti yé.
Ọ̀dà, ẹ ṣeun gan. Thank you for reminding us. Ẹ ṣeun.
Ìyẹn ni mo ní kí n contribute.
Adúpẹ́ sà. Ọ̀rọ̀ tó bá yìí sọ Ọ̀rọ̀ tó bá wa yìí sọ, ó dẹ̀ touch mi, ó touch body mi, ó touch soul mi.
Ọ̀rọ̀ ìyá mi.
Grandpa, bàbá bàbá Grandpa, bàbá bàbá, ẹ lè sọ̀rọ̀ because aláfàjà ni ìfẹ́ kẹ́ fa sójà fún mi.
Ṣé mo lè sọ̀rọ̀? Ah, kí ló dé?
Ẹ get out.
I'm a nice girl now.
Ẹ̀yin nice, bọ́lá nice.
Ẹ mọ̀ pa nice. Ẹ mọ̀ pa àbọ̀lì ò nice.
Ó yẹ kí n kọ́kọ́ gbé sòrè náà kí tó wá kékeré wáyé tó. Ẹ yẹ bá wa gbó sókè, ẹ má gbọ́ mi nulẹ̀ o, sísítà mi wáyé kájà.
Hello, ẹ káalẹ́.
Ẹ kúrẹ́ dé àsìkò yìí mà.
Ẹ káalẹ́.
Ẹ kúrẹ́ dé àsìkò yìí, à ń dá yín lóhùn o.
Ẹ jọ̀ọ́, nǹkan tó ń fẹ́ sọ̀rọ̀ fún bàbá tó lóun fẹ́ parí ìjà ayé Wọ́n ni tí ayé ò bá máa ṣe wọ́n ká inú lóye.
Ayé ṣíṣe báwo tó bá tí network yín lọ náà nìyẹn.
Ayé ń ṣe wọ́n lábàá ṣe wọ́n nìyẹn. Àgbà tí ò mọ́lẹ́tò, àwọn àgbà tí ò mọ́lẹ́tò. Àwọn máa sọ́pa gbogbo ọmọ tó jókòó papọ̀ yìí.
Ah, àrà báwo?
Ẹni tó ń forí já tó bọ́ sí. Àrá máa sọ́pa wọ́n.
Ah.
Ẹni tó ń forí já bí tó ń jẹ́ forí já ọ̀hún tí kò gbowó lọ́wọ́ anybody. Wọ́n bẹ̀rẹ̀ wá kàn ní ṣe nǹkan tó yẹ kó ṣe fún ara wa káwọn bọ́ tán fẹ́ parí ìjà. Ogun máa pa. Lẹ́yìn yẹn, àwọn tí ẹran bá ti jẹ oko wọn, wọ́n ti jẹ oko wọn. Kọ́ máa kó ṣe lóòtù lóòtù ní bí wọ́n ṣe. Kọ́ má ṣe kọ́ má pariwo, "Ah, ọmọ Yorùbá ni wá, nǹkan wà nílẹ̀." Kó fi ọwọ́ wọn, kọ́ má ti débẹ̀ kó jẹ́ kó máa sùn lọ. Kọ́ máa sùn lọ, kọ́ jẹ́. Ẹ mọ iye owó tó fi ń ṣàgbẹ̀ ni àgbẹ̀ ni màmá mi. Tó bá fẹ́ kòkó lára igi lásán, ó ní owó tó fẹ́ ra ọ̀gùn sí kòkó. Ká sọ pé wọ́n gbé gàrí wọ́n ṣe. Kò sí agbára ọlọ́pàá tó kó wọn.
Ọ̀dà, ẹ ṣeun.
Bá wa sọ fún ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá kó bá wa sọ fún wọn. Wọ́n gbà Yorùbá sílẹ̀, wọ́n má arrest wọn mọ́, especially àwọn ọmọ ìlú ẹkùn. Tó bá fọwọ́ kan àwọn ọmọ ìlú ẹkùn, ah, àwọn abiyamọ ọ̀run máa fọwọ́ kàn. Wọ́n máa fi ọwọ́ kàn wọ́n.
Ọ̀dà, ẹ ṣeun gan. Ìyá wa ìfẹ́ sọ̀rọ̀, network ni jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ọjọ́ dẹ̀ ti lọ. Ó yẹ bá wa gbóhùn sókè o, gentle lady.
Èmi kì í ṣe fighter o. Kẹ́ni kẹ́ni má ti mi lọ síbi ìjà. Gani ló fẹ́ tì wá lọ síbi ìjà. Àwọn ọjà. Ẹ jọ, ẹ bá a sọ fáwọn bàbá wa. Ẹ ti rí ká bá bù wọn, àní bù wọn. Ṣé wọ́n gbàgbé gbà táwọn ọmọ Gani jáde? Àwọn ọmọ Gani kọ́kọ́ lọ jáde fún ru ẹkùn nígbà tí ru ẹkùn tí bàbá Tinubu gbérú ẹkùn tó sáìnì ru ẹkùn fọlóyè. Àwọn lọ́kọ́kọ́ jáde náà. Ẹ má bínú, ẹ̀yin bàbá wa o. Ibo lẹ́wà ńgbà táwọn ọmọ Gani ń bú bàbá Kítóyè? Bàbá bàbá. Wọn ò ṣe meeting lórí ìyẹn o. Wọn ò ṣe meeting o.
Ó dàbí pé ẹ má sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín. Ẹ má sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín.
Yeah, wọn ò ṣe meeting lórí ìyẹn ìgbà tó ń bú bàbá bàbá o. Wọn ò ṣe meeting gbogbo for past 2 years. Ibo làwọn bàbá yẹn wà tó ń ṣe televised meeting? Kọjá ká mọ̀.
Wọ́n lè lọ lọ
Wọ́n secondly, ṣọlẹ́jẹ̀ bá
bóyá lọ síbi oníkòmọ̀.
Ṣe ẹ̀yin gan lẹ́ ń bú wọn. Ẹ̀rí ká bá
Ẹ má gbọ́ wa nínú ilé, ẹ má gbọ́ wa nínú ilé.
Mo ń drive ni, mo ń drive ni, mi gbọ́ yín, mo ń drive nínú mọ́tò mo wà.
Ok, à ń gbọ́ yín.
But ẹ máa ṣe show yín lọ.
À ń gbọ́ yín.
Ẹ máa ṣe show yín lọ.
Àwọn èèyàn láwọn like nǹkan tẹ̀ ń sọ because àwọn èèyàn oníwàhálà làwọn fans Yorùbá Wuyì. Mo fẹ́ wáyé tí máa ta gbogbo yín fún because téèyàn bá ń sọ̀rọ̀, tí irú èyí tí mo gentle sí, tí bá ń sọ̀rọ̀ gentle gentle, ẹ ní appreciate mi. Ìyàwó evangelist, ẹ má tí bá nǹkan fẹ́ jẹ rice, ẹ bá wa mute. Bẹ́ẹ̀ fi ṣíbí gbá
Ẹ̀yin ẹ mọ̀ Jésù wà nìgbòho.
Bẹ́ẹ̀ fi ṣíbí gbá plate yẹn kò dáa.
Mi ò jẹ́ ẹ̀sìn mọ́, mọ́ínmọ́ín ni mo ṣe. Ẹ̀yin náà lẹ́ni ká máa jẹ mọ́ínmọ́ín.
Ṣíbí yẹn ń gbá plate, so ó affect wa bèbí.
Ó sọ.
Now ẹ jẹ́ ká analyse fídíò bàbá yìí.
Ṣé ẹ ti play video Wisdom lónìí? Mi ò mọ̀ tó mo ṣẹjọ́ yín ni.
Wisdom báwo?
Ṣé ẹ ti rí documentary tí wọ́n ṣe?
Documentary báwo?
Nípa Ìgbòho, the life of Ìgbòho.
Ìyàwó, ẹ jẹ́ ká play fídíò tèmi Yorùbá Wuyì. Ẹ ti gbọ́. Now let's listen kí n analyse show yìí. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Yorùbá Wuyì lórúkọ mi. Kí ni date òní? Ní 14th of August 2026. Mo fẹ́ analyse ọ̀rọ̀ tí bàbá yìí sọ tán láwọn parí ìjà láàrin Sunday, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà pẹ̀lú Gani Adams. Ah, let's listen to him first.
Ẹ má ṣe ìyá wa tí wọ́n sọ̀rọ̀ lọ sí wọn wọ́n sì àti iṣẹ́ ńlá kan ilé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ ló ti torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọn bá pẹ̀tù sí wọn lọ́kàn.
Bàbá wa yìí sọ pé àwọn ti fi iṣẹ́ lé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ, pé gbogbo àwọn ọmọ wọn tán bá ń bínú, kán bá wọn pẹ̀tù sí wọn lọ́kàn. Inú tó ń béwúrẹ́ àwọn ọmọ OPC tó ń fẹsẹ̀ halẹ̀, kò sí tó máa folówó ẹ̀ ṣe, àbọ̀n ya wèrè ni. Tán bá ń bínú báwo?
Tó bá ń bínú sí tani àti tani, níwájú tani pẹ̀lú tani? Ta ló máa bínú sí? Ọ̀rọ̀ wo lọ́nù lẹ́nu tó fẹ́ sọ? Kí ló wà lẹ́nu, kí ni ọ̀rọ̀ tó wà lẹ́nu wọn tó fẹ́ sọ? Táyé pé kán ṣépè ṣépè la máa wá mú àgbọ̀nrín ni. Ọ̀rọ̀ yẹn ti kọ́kọ́ bí mi nínú pé tó bá ń bínú, tó máa sọ fún yàn pé èèyàn méjì bá ń jà, tó máa ní à ẹ ìwọ tó bá ń bínú fọwọ́ wọnú, á jẹ́ pé ẹni tí wọ́n cheat lẹ́ ń bẹ̀, á jẹ́ pé ẹni tí wọ́n fìyà jẹ òun lẹ́ ń bẹ̀. Àjẹ̀bí mámọ̀ máa ń kógun jàlú ni. Àwọn eléyìí jẹ̀bi, wọ́n dẹ̀ pa àwọn jẹ̀bi, but with the backup wípé tó bá ń bínú kọ́ ẹ bá wa àti sọ fún ẹ kó bá wa bẹ̀ wọ́n pé kí ni kó má bàa dínà mú, àbí kó má bàa fò sómi, ṣé kó má bàa họ́ọ̀gì transformer ni, àbí kó má bàa bugi jẹ, àbí kó má bàa ṣépè mọ́, àbí kó má bàa ṣí èrè mọ́. Àwọn tẹ̀ ń gbé àwọn gangan dà. Mo wọ bàtà àwọn ọkùnrin wọn sọ̀rọ̀ rádaràda ni wọ́n rí, àti bàbá bọ́ fíjò tó ní èèyàn 35 lọ sílé Sunday Igboho. Bá lè sọ pé 35 lọ sílé Sunday Igboho, ó láwọn DSS 35 péré lọ sílé Sunday Igboho. Báwo ni wọ́n ṣe mọ̀? Báwo ni wọ́n ṣe mọ̀ pé èèyàn DSS 35 péré lọ sílé Sunday Igboho? Ta ló sọ fún wọn? Báwo ni wọ́n ṣe kà wọ́n? Ta ló kà wọ́n fún wọn? Ìgbà tí wọ́n lọ, ìbọn náà ti mark register tó yẹ 35 lọ sílé Sunday Igboho. Ẹ sọ fún àwọn tó bá ń wọ́n máa sọ fún àwọn ọmọ tó bá ń bínú, àbí kínú bí wọn, kínú wọn bẹ́ sọnù. Tí gbogbo nǹkan tó ń ṣe láti jọ yìí, ẹ rí. Ẹ wá sọ fún àwọn ọmọ tó bá ń bínú káyọ̀ Gani Adams sọ fún àwọn tó bá ń bínú kó má bínú, àbí kó bínú kó tó sunú, kó sun dúdú, kó sun dúdú, kó sun kíkan, àbí kó ṣùgbẹ́ lómi ṣòròrò. Sọ fún àwọn ọmọ wọn àti gbéṣẹ́ láwọn ọmọ àrẹ̀gà, ta ló lè dààmú ná? Olókè odò, olókè ilẹ̀ lọ síta, ìyá ẹ̀ ní kó má jà o. Tó bá fẹ́ jà, ta ló lè dààmú? Ẹ ń bẹ àwọn ọmọ ààrẹ Gani Adams kó má bínú. Tó má bínú, ta ló lè dààmú? Ṣó máa ṣe ju wèrè tó ń ṣe yẹn lọ ni? Wọn ò lè ṣe nádà, wọn ò lè ṣe anything. Wèrè tó ń ṣe náà ni wọn máa ṣe. Ṣé bílẹ̀ Yorùbá ṣe rí láti ilẹ̀ lélẹ̀? Nígbà tó ogun Fúlàní wọlé níjọ́ kínní àná, àtàmọ̀tẹ́kùn o àti tí òmọ̀tẹ́kùn o, àtàwọn ọkọ̀ dá kalẹ̀ tó jẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn ajìjàngbara ilẹ̀ Yorùbá. Ọ̀ṣun ránṣẹ́ sábẹ́kúta, Abẹ́òkúta ránṣẹ́ sẹ́kìtì, Èkìtì ránṣẹ́ sí bí tọ̀hún ránṣẹ́ tọ̀hún ni wọ́n jagun Fúlàní, wọ́n ṣẹ́gun Fúlàní. Ìran Yorùbá ò kì í yàtọ̀, ọmọ ìyá ni ọmọ bàbá ló máa ń ba. Nígbà tí wọ́n tí àwọn bàbá wa Àgbẹ̀kọ̀yà wà níta, ẹgbẹ́ wo ló tún ń dún? Wọ́n ń dún lábẹ́ wọn ni. Ẹ̀dẹ̀ ń bọ̀tà nìyẹn, ẹgbẹ́ OPC jáde. Àwọn bàbá wa Àgbẹ̀kọ̀yà, wọn ò ní kẹ́ má dùn. Erin yín fọn, ọmọ ẹ fọn, ẹ dún, ẹ lù, ẹ fẹ́ fàlùyà. Ẹlòmíì gan wọn ti pé àwọn ẹgbẹ́ kan tó ń jẹ́ Àgbẹ̀kọ̀yà nílẹ̀ Yorùbá mọ́ yàtọ̀ sí ẹgbẹ́ OPC. Ẹ play part yẹn, ṣe pa yín lẹ́yìn bàbá Fáṣẹ̀hún. Àwọn Àgbẹ̀kọ̀yà wọn sọ fún yín pé erin ò kí ń fọkọ́ mẹ́ fọn. Wọn ò dáṣà yẹn, wọn ní kérin fọkọ́ mẹ́ máa fọn nìṣó ni. Ilẹ̀ Yorùbá pé kí ìrẹ́pọ̀ ti wà nílẹ̀ Yorùbá, kí security wà nílẹ̀ Yorùbá, kájọ ṣe ilẹ̀ Yorùbá kójọ tó kójọ tó wà kójọ tó ṣẹ́ ni. Àwọn Àgbẹ̀kọ̀yà wọn ò tẹ̀yìn lórí mọ́lẹ̀. Wọ́n ní ẹ̀gbọ́n tó mú àbúrò ẹ̀ lọ sí tó ti lọ sí òkú ẹ̀gbọ́n ẹ̀ ní òhò ni. Ó ń sọ bí àbúrò òun ṣe máa sìnkú òun ni. Nígbà táwọn Àgbẹ̀kọ̀yà ń fà yín mọ́ra, tó ní kẹ́ máa fọn, káwọn máa fọn, àbí tó pé ẹ fọn, ẹ fẹ́ kẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà kan padà fọn mọ́ lójú àwọn èèyàn àbí létí àwọn míì tí wọ́n mọ ìtàn ilẹ̀ Yorùbá, àbí ẹ̀lẹ́ntì láti protect kó má ṣẹlẹ̀ sí yín. No champion forever, we only have current champion. When àwọn Àgbẹ̀kọ̀yà was current, OPC were nowhere to be found. When you came, you are welcome. Absolutely. Erin fọn, ọmọ ẹ fọn. Ilẹ̀ Yorùbá ń dìde tako gbogbo orí burúkú táwọn Fúlàní fẹ́ gbé wọlé Yorùbá.
Àgbẹ̀kọ̀yà nìkan kọ́ ló wà. Àìmọye àwọn tó jagun Kírìjì, tó ń jagun gbá, tó ń jagun àwo. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bíbí. Àwọn ọmọ kọ Yorùbá, we must be one. Ìrù ẹkùn dé, ẹni kí ìrù ẹkùn máa fọ̀n. Ìtàkùn tó ní kérin má gòkè àlọ ni. Ayé àtijọ́ ni pé tòun tẹ̀rín ló ń lọ. Erin á já ìtàkùn yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, kò ní lọ bì kankan. Àárín tí ń rò olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó ṣàlọ tó bá ní à kíní kan àti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn wà lẹ́yìn wa. Ẹ wọ ẹwà pọ́nlé yẹn, o lè gbọ́dọ̀ pọ̀lọ́ mi kí n pẹ́ ní mi lè pẹ́ láǹtì lẹ́pọ̀ tí máa pẹ́ ń bọ̀dà. Ọdún 2 mi lè pẹ́ láǹtì lẹ́pọ̀ tí máa pẹ́ ń bọ̀dà. Tó mọ́ àwọn bàbá wa, àwọn bàbá. I can remember there was a day tí mo sọ fún pé lóye máa pẹ́ máa lo ẹ má bèbí sọ̀rọ̀, èmi ò láì bọ́lá tí má bèbí sọ̀rọ̀, èmi ò like ẹ mọ́ mi ẹ kìíní kan ẹ, I don't like it. Ẹ ọmọ wọnú ara wa, sọ̀rọ̀ sí mi kí n sọ̀rọ̀ sí ẹ, ká wọnú ara wa kan tí mo fẹ́ nìyẹn. Wọ́n ní ah, mọ̀mọ́ mi kò kí n ṣe bẹ́ẹ̀. Ah, ẹ máa take èèyàn for granted now. Ẹ máa take àwọn èèyàn for granted. Tó wá eléyìí bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ dẹ̀ kó ó súnmọ́lẹ̀ ní any small thing, wọ́n ti dọ̀bálẹ̀, ẹ bọ̀bọ̀ mi, mọ̀mọ́ mi. Ẹ àwọn tá a ní ṣíṣì lórí, you dey whine me, you dey expect me kí n pè mọ̀mọ́ mi, mọ̀mọ́ mi kill you there. Èsì fáwọn ẹ ti gbéṣẹ́ láàárọ̀ nìkan kó bá àwọn ọmọ ẹ tó bá bẹ́ẹ̀ sọ yẹn, lẹ wá sọ eléyìí tí mo fẹ́ tó fẹ́ play, kò bá dáa, ṣùgbọ́n ẹ sọ bẹ́ẹ̀. Now listen to him.
Then àwa ń fi àsìkò rán Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kó pe Sunday Ìgbòho, kó sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àmì kó cease fire. Àfẹ́gbọ́ kàkàkàkà ní ìgboro ayé mi. Ẹ̀yọ́ ọ̀dọ́ ṣé ẹ lè bá wa ṣiṣẹ́ yìí?
Ẹ pé àwọn òpònú wọn padà. Ọlọ́run ṣe pé èèyàn kan náà ló pàtẹ́wọ́. Inú mi dùn pé èèyàn kan ló pàtẹ́wọ́. It shows pé àwọn tí wọ́n wà ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wọn ò bá yẹ. Ah, mo ti sọ fún Sunday Igboho, èmi ò kọ́ yín náà bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ sá o, ṣùgbọ́n àwa náà deserve respect díẹ̀díẹ̀. Èmi ò ṣe blogger Sunday Igboho, èmi ò ṣe blogger, mi ò sí lára àwọn blogger. Blogger lè wà, mi ò mọ àwọn bí blogger. Èmi ò bá wuyì o, ayé làgbé abẹ ni, mi ò kí ń ṣe blogger, so I'm not here to blog anybody. A ti gbé iṣẹ́ lórí Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé àwọn ọmọ ẹ̀tọ́ ń bínú kán má bínú. Àwa fàsìkò yìí pé bàbá wa Bánjí Akíntóyè kán sọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pé àwọn tó ń sọ̀rọ̀ fóun náà, káwọn náà má bínú. It could have been simple. Ẹni ẹ̀fẹ́ àwọn wo ló ń sọ kọ́ńtànkọ́ńtàn? Èmi ò bí àwọn kan sọ kọ́ńtànkọ́ńtàn o, ṣùgbọ́n mi ò sí lára àwọn tó ń sọ kọ́ńtànkọ́ńtàn. Mi ò sí lára àwọn tó ń sọ kọ́ńtànkọ́ńtàn kọ́ńtànkọ́ńtàn as how? Ah, ní ẹ má dàgbó sí méjì o. Èmi ò bá wù mí ní kẹ́nìbọ̀dì má dàgbó sí méjì. A ní kí Gàmbàrí tàkìtì ó nílẹ̀ lè ṣàtàyè la ní kó ta tẹ́tẹ́lẹ̀ ni. Àwọn kan pariwo pé kógun mí, kí wàhálà má ṣẹlẹ̀, ká dúró níṣọ̀kan. Ẹ mọ́tò tèmi ti ń pẹ̀tù sí kinní ìlọ ní kinní ni. Àwọn ọmọ Gani Adams, gbogbo nǹkan náà máa fi, tó bá ti sọ̀rọ̀ nípa wọn báyìí, gbogbo nǹkan náà máa fi jà. I could remember bí màmá pé ọba mi jà spiritually, kìíní kan spiritually, gbẹ̀ngànlẹ́kẹ́lẹ́ ọ̀gbẹ́nẹ́kẹ́lẹ́ àìfẹ́fẹ́sẹ́lẹ̀, tó pé òun máa ń pariwo já láriwo èèyàn ni. We all know what it takes when you talk about Ààrẹ Ọ̀nà Kakanfò. We know what they do. Àmọ́ nǹkan tí wọ́n máa ń ṣe. But tó bá dọ̀ ló máa tún kọ̀ lánàá, tó bá tún dọ̀ ló máa tún kọ̀ lánàá. Bí wọ́n bá pe ayé làgbé àbẹ̀ ni lálá burú, gbogbo ohun tó ní máa kọ́kọ́ akọ́kọ́ sin gbogbo ohun tó níná. Èmi ò rán yín iṣẹ́, mi ò sínú ẹgbẹ́ à ń lékun sí ẹ, ò ń léjò sí mi. Tó bá lékun sí mi, èèyàn dáadáa lèmi, èmi ò lè léjò sí ẹ láéláyé. Tó bá lé eku sí mi, mo trust ara mi débi pé mi ò lè ever láyéláyé mi lé ejò sí ẹ. Wàá lékun sí mi, màá léjò sí ẹ, kíkí ni má bàa ṣẹlẹ̀. Tó bá lékun sí mi, mo ń lọ sí zoo ni, màá ní kó bá mi ṣí anaconda kalẹ̀ fún ẹ, wọ́n ṣí lion, tiger, màá ṣí kìnìún, erin, màá ní kó bá mi ṣe ohun tó wà nínú zoo, kó bá mi ṣí kalẹ̀ fún ẹ, kó bá mi ju, kó wá kọ́kọ́ rẹ̀ kó jù sínú òkun. Màá lọ sódò, màá ní kó bá mi ṣí àwọn ẹja burúkú, whale, Kó bá mi ṣí kalẹ̀ fún ẹni ó lékún sí, màá wá léjò sí ẹ, màá lórí gbogbo nǹkan tó wà láyé, màá lè sí ẹ, màá lékún gan sí ẹ. Lórí kíni? Lórí kílẹ̀ Yorùbá gba òmìnira. Ọlọ́mọ ìyá òkì yẹ ọmọ bàbá ló máa ń ba. Ẹ wá ń bọ́ta fòrò fòrò fòrò. Mi ò bá fídíò táwọn mi ò sọ Bàbá Èkìtì o, Bàbá Èkìtì try. Mi ò lẹ́yìn Bàbá Èkìtì kan tó ń ṣe nípa kí n ṣe Gani Adams yẹn, èmi ò lè ṣe, mi ò rí àwọn ní ẹ̀mí ẹ̀ tó tó yẹn, because ó níbi tó máa bá mi fà kọ́lé tí máa wò pé wèrè nìyẹn tí mo ní dẹ́ lóhùn. Bàbá Èkìtì wò pé jùlẹ̀ jó lọ, ìyá ló máa fi ń jẹ̀yàn. Gbọ́ kó ló máa keep quiet. We don't expect Sunday Igboho to come out láti máa wá sọ pé ẹ kíní kan, ẹ ṣe kíní kan, ẹ kíní. We don't expect Sunday Igboho to come out. Àwọn tá a value kan Sunday Igboho ṣe, a máa sọ̀rọ̀. Irú èmi ń sin, mo believe pé tó ẹgbẹ́ Sunday Igboho ò dìde fún wa at that time tó dìde ni, irú ìyá mi tó kú yẹn, ó lè má kú sínú ilé, ó lè jẹ́ pé ọwọ́ àwọn Boko Haram ló máa kú sí, because plan Buhari nígbà yẹn ó kọjá òye wa, and this man came from nowhere láti dìde fúnlẹ̀ Yorùbá, láti sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá. Ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má já àwọn èèyàn mi gbé, ẹ má gbé wọn nígbà, ẹ má gbé wọn láwò. Where were all those stupid boys tí wọ́n ń sọ̀rọ̀ tó pẹ̀lú tó ń ṣiṣẹ́ ni? Irú bọ́ fíríjò yẹn tó ní èèyàn 35 DSS 35 lọ sílé Sunday Igboho, ṣé kò yẹ kán ti gbé? Báwo ló ṣe mọ̀ 35 èèyàn ló lọ sílé Sunday Igboho? Báwo ló ṣe mọ̀? Ṣé kò yẹ kán ti gbé? Ẹ dẹ̀ ń ṣe pálapàla, ẹ bọ́ síta, ẹ máa bú ọmọkùnrin yẹn, Sunday, Sunday woro, Sunday ìkan náà gbẹ, ó gbẹ wọ́n báyìí bí ó rí wọ́lọ́wọ́lọ́ bí àgọ́ tó yọ oṣù 6. Ẹ ń bọ́ta, ẹ ń ṣe rádaràda. Ojú máa tìyàn láti sọ pé àwọn àjàjàgbara ìlú tí mo ti wá lélẹ̀. Ojú máa tìyàn láti sọ bẹ́ẹ̀. Sẹ́yìn tí bẹ́ẹ̀ tí ò gbádùn náà. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń kẹ̀yìn sí yín, sàwọn èèyàn ń wò yín bíi wèrè. Ìkan náà ó fi irun mú ṣe fẹ́ǹsì ètè. Bàbá BJ onírun 1940. Gbogbo yín kan tó bá tí kéèyàn ti máa tiẹ̀ wò yín, èmi ò tẹ́lẹ̀ tó gbádùn nínú yín. Obìnrin kan ni mo rí tó fẹ́ fine díẹ̀ nínú yín, tó dúdú báyìí. Ìyẹn ló fẹ́ fine díẹ̀. Ṣé ìyá yìí láti ìyá kílòkè tátọ́lọ́ àbí kílò pé rẹ̀ tó kó yẹ tí 25 ṣe tí tó gbogbo kan ò lè jọ kan, àbí bàbá bọ́ fíríjò oníbàtà Abdullahi kọ́bílà gọ̀gọ́ èwo la èwo ìkan ògbé kan ni wọ́n bí òwúnú jàǹgó. Ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ wà nílẹ̀ Yorùbá. Sunday Igboho àti Gani Adams ò bá ṣe kán dúró láyè wọn, kán dúró láyè wọn. Tó bá tí Sunday Igboho bá sọ pé òun ti ń respect Gani Adams fáfà, òun ti ń pè pé ẹ jẹ́ ká jọ ṣe o, bàbá wa o, bàbá wa o. Tó bá wá dùn tó pé òun ò bá ṣe mọ́, kó díjà, kó gbá, kó díjà ní gàwórí gàwó náwó lọ́jà Haúsá. And you don't expect Sunday Igboho láti lọ bá Gani Adams tó sọ pé òun ló pa Bọ́lá Ìgè. How old was Sunday Igboho when Bọ́lá Ìgè was kpain? Bàtà pa Bọ́lá Ìgè, how old ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá? Kọ́lé mi ni mo pa Bọ́lá Ìgè láti bo síbo. Ẹ kí mọ àwọn tó máa ń parọ́ mọ̀yàn, ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. A lè jọ dáná bákan náà o, a lè má jẹ́ bákan náà. Irú èmi mo wà bí mo ṣe wà yìí, o lè bú mi láti èní dọ̀là, máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ọ̀rọ̀ kí ń dùn mí. Pé tó bá parọ́ mọ́ mi, àárín èmi àti ẹ ò fi gígùn o, ó fi irin gún ni. Tí ẹ bá parọ́ mọ́ mi, ó ti fi irin gún ìrẹ́pọ̀ tó wà láàárín èmi àti ẹ. Mo ò ní bẹ́ẹ̀ ṣe láyéláyé láyé, kò sóhun tó lè sọ mi ní bẹ́ẹ̀ ṣe. O lè máa bú mi. Irú Adé Buhari pàtàkì sọ yẹn ní adá wọn, mo sọ de eré oní Titan, mo sọ de eré because kò parọ́ mọ́ mi. Irú mẹ́wàá lákàntì mi àti ẹ̀ ò lè jọ ṣe, kò só parọ́ mọ́ mi. Kí wọ́n gòtò dẹ́ sọ pé wàá sọ pé èèyàn pa Bọ́lá Ìgè. Ok, láti pé ó lè Sunday Igboho inú tiẹ̀ wọ́n ti fa ipò fọ̀ inú ẹ̀ mọ́. Ṣé Tinubu máa fara mọ́? Èmi ni president sìn olóò like mi, mo wá fún ẹnìkan ní license pé kó máa lọ ṣèrú ẹkùn, and you expect that person láti bẹ́ẹ̀ ṣe? Máa gba license yẹn, máa fàyà o. Tí n bá jẹ́ Tinubu, máa gba license yẹn, máa tí máa fàyà tọ́ mi tó ní fàyà nìkan, máa tó sun níná tó ti máa fàyà ẹ lè fi sẹ́nu tèpù lẹ̀, máa jó níná. Mo gbà kí n pe ọmọ Ìgbò kí n gbèrú ẹkùn lé lọ́wọ́. Kódà mo gbà kí n pe Kéńbérí O don't like me. If èmi Yorùbá wuyì, if you don't like me, I don't like you. Mi ìmọ̀lá ìdá. You like me, I love you. You don't like me, èmi náà hate ẹ. Èmi ò àìsà, èmi ò kí sàlọ̀fẹ́ tí ò bá nífẹ̀ẹ́ mi. O ò nífẹ̀ẹ́ mi, èmi náà ò nífẹ̀ẹ́ mi. Èyí tó fẹ́ sọ nípa ẹ̀, tó bá ti like mi, èmi náà like ẹ ni. Mi like ẹ. Inú àkọ́dédé máa bí mi ní tí bá ti ń wẹ̀ pé ẹni yóò like mi. Kò sí tó fẹ́ sọ. Àwa ò ṣe wèrè o. Àwa nífẹ̀ẹ́ yàn, a nífẹ̀ẹ́ ni. Ẹ sáré gbé ṣó, ẹ sáré gbé kọ́ méjì. Ẹ tẹ̀wé, má bínú torí Ọlọ́run. Bàbá wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ṣàtúnṣe lórí ọ̀rọ̀ tẹ́ sọ o. Kò sẹ́ni tó sọ kọ́tọ̀kọ́tàn o. Tí bá bí àwọn ọmọ Gani Adams, ẹ máa bí àwọn ọmọ olóyè Sunday Igboho náà, ìjà máa fi parí. Tí bá fi pa àwọn Sunday Igboho sọ kọ́tọ̀kọ́tàn, lẹ́yìn sọ pé àwọn Gani Adams náà sọ kọ́tọ̀kọ́tàn, ẹ̀hẹ́n, báńbá ṣì ni. Àwọn kan ẹ ń bí àwọn kan, ẹ wá ní káwọn àwọn kan ṣe kọ́tọ̀kọ́tàn. Àṣà for where? Wọ́n ti pè é, wọ́n ti gbé kọ́ra máa pẹ̀lú ní ẹ̀jọ̀ ọjọ́ ti lọ. Ẹ jẹ́ bá mi tẹ thumb up lórí show yìí torí Ọlọ́run, bá mi tẹ thumb up lórí show yìí. Bá a gbóhùn sókè.
Ọ̀rọ̀ mi Yorùbá wẹ̀.
Ẹ ṣeun.
Rama. Mo fẹ́ pè yín sí àkíyèsí kan ni o.
A pẹ̀lú yín sà.
Tó ṣe pé kìí ṣe ọ̀rọ̀ tí mo lè sọ jáde nípa ọ̀rọ̀ Èjìgbò yẹn. Ọlọ́run, ó dàbí pé ẹ̀yin gan, ó dàbí pé ẹ̀yin gan náà gbàgbé. Ó dàbí pé gbàgbé ni. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé tó bá ṣe pé ẹ lè fi fóònù yìí ló spíkà náà ni?
Ẹ jẹ́ ká sọ yẹn, ẹ jẹ́ ká sọ yẹn lẹ́yìn ètò sà.
Kí n sáré yan fún yín. Téèyàn bá pè yín lẹ́yìn ètò ẹ̀ kì í gbé kọ́ọ̀mọ́ náà nìkan tó wà ń bẹ́ẹ̀.
Màá sinmi, màá lọ síbi iṣẹ́ lálẹ́. How do I pay my bills?
Ẹni.
Báwo máa yẹ san bills mi l'Amẹ́ríkà bíbí?
Àbọ̀ ẹni pè yín lẹ́yìn ètò.
Màá fún yín.
Ẹ̀yin òkè lè gbé fóònù sí low speaker ni. Kí n sáré yan fún yín.
Mo ń gbọ́ yín. Ẹ mo wà pẹ̀lú yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tó yẹ kí àwọn èèyàn gbọ́ ni náà, ọ̀rọ̀ tó yẹ káwọn èèyàn gbọ́ ni. So ẹ máa tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ tó yẹ káwọn èèyàn gbọ́ ni, ọ̀rọ̀ tó yẹ kí everybody gbọ́ ni, eléyìí ò wà confidential.
So gbogbo ẹ̀yin ìran Yorùbá, ẹni tó bá rántí àwọn Fúlàní tí Olúwo kó wá sí inú ààfin níjọ́sí, ṣé bí gbogbo yín náà lẹ rántí tó ń dárúkọ pé àwọn Fúlàní ilé ọgọ àṣà, tẹ́ ẹ bá rántí níjọ́sí, ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní tí ń bá sọ̀rọ̀ ní inú ààfin rẹ̀ níjọ́sí nìyẹn, tó ń gbé báàgì ẹ̀, tó ń gbé àpò ráìsì fún wọn, tó tún fún wọn lówó. Olúwo wà lára àwọn tí tó ń fún àwọn Fúlàní yẹn ní ọwọ́ àti mufútí. Ẹni tó bá rántí
Àwọn èèyàn láwọn rántí o, àwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ ni o.
So Olúwo gangan gangan gan àtàwọn mufútí, àwọn ni wọ́n ń fún àwọn Fúlàní yẹn ní ọwọ́ agbára báyẹn.
Ẹ dárúkọ àwọn ìlú kan.
Ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo kinní yìí kó yí àwọn ìran Yorùbá gidigidi. So wọn mọ tá a bá wádìí lọ, tá a bá wádìí bọ̀, ó lè jẹ́ Olúwo ló fún àwọn ọlọ́pàá yẹn ní ọwọ́ pé kí wọ́n lọ sa àwọn èèyàn wa, àwọn Yorùbá wa ní Èjìgbò yẹn. Ẹ jẹ́ ká fura sí ọ̀rọ̀ yìí dáadáa.
Ìgbà tẹ́ ń bá mi sọ̀rọ̀, ìgbà tẹ́ ń bá mi sọ̀rọ̀ lórí fóònù nísìn, ẹ dárúkọ àwọn ìlú kan pé Olúwo dárúkọ ẹ̀.
Ó dárúkọ rẹ̀, ó dárúkọ ilé ọgọ. Ó ní ó lóun ó tún lọ, òun ó tún lọ, òun ó tún ké síta àwọn tasá náà tàbí kó wọn lọ ọbẹ̀ wípé òun ó bá wọn sọ̀rọ̀ pé gbogbo àwọn ìwà tí wọ́n wù yẹn kí wọ́n wá awú ẹ̀ bọlẹ̀, pé torí àwọn èèyàn wọn, wọ́n fẹjọ́ wọn sùn wípé bí wọ́n ti ń rìn wípé kò dáa, tó sì ṣe wípé Olúwo mọ̀ wípé wọ́n ń jìyàn gbé ni, wọ́n ń hùwà bí. So kò jẹ́ bó ṣe jẹ́, ara àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá nìyẹn o, ara àwọn tí ń tà wá fún Fúlàní nìyẹn o. So ẹ jẹ́ ká fura sí gbogbo àdúgbò yẹn, gbogbo ẹ̀yin ìran Yorùbá, ká tètè mọ bá ti rí àwọn lọ́ba lọ́ba wa tí wọ́n dójú lówó ọmọ ọkọ Yorùbá o.
Olúwo nìkan àti mufti ìlú Ìwó kò tó nǹkan kan lára ilẹ̀ Yorùbá. Pàápàá tá a bá fọwọ́sowọ́pọ̀, ìlú ọmọ ojúlówó ọmọ ọkọ ìlú Ìwó lèmi, gbogbo ìgbà lèmi máa ń sọ lórí prógrámù. So àwa ọmọ Ìwó kan, àwọn ò fọwọ́ sí nǹkan tí àwọn olúwo àti mufti ti ń dánwò nílùú Ìwó. Ojúlówó ọmọ ọkọ ìlú Ìwó làwa.
Ó dáa.
So kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣeun gan, bàbá wa.
Ẹ ra màmá mi.
Ẹ ṣeun. Ìyá wa evangelist, bá wa gbóhùn sókè.
Mo ní ẹ kú ètò mà.
Àjọ ń ṣe.
Ẹ jọ, kí ni wọ́n ló ṣẹlẹ̀ lẹ́jìgbò yẹn?
Ah, ìyá wa, bí ẹ máa lọ wo láti bẹ̀rẹ̀ mọ́ kó máa yan fún yín ni. Ah, wọ́n ní Fúlàní kẹran jẹ oko.
Ok, ó dà pé mo ti wò ní program kan lóhùn. Ok.
Tó Fúlàní wa pẹ̀lú ọmọlọ́pàá wa tó wá kó àwọn ìwé ẹkùn àtàwọn ọmọ ìlú.
Wọn tó bẹ́ẹ̀.
Àwọn tó bí àbí.
Ṣe rí ọ̀rọ̀ Gani Àdàmú, ó ń wá nǹkan kan ni, ó ń wá nǹkan kan ni. Èmi dẹ̀ jẹ́rìí àwọn tó surround Ìgbòho, ìyẹn Jésù Kristi títí wa, òun ni Ìgbòho. Ṣe rí ọ̀rọ̀ Gani, ibi tó forí sí ọ̀tọ̀ dẹ̀ níbi tó fẹsẹ̀ sí. Ẹ̀gbọ́n ẹ̀ bábúrò ẹ̀ dẹ̀ ni Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé wà ní Bauchi báyìí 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 báyìí, ó ń ṣe campaign fún presidential.
Fúlàní ní Ṣèyí Mákindé ìwà àtàwọn Fúlàní nìkan kan náà báyìí.
Aha. Máa nǹkan tí wọ́n ṣọ́ ẹ̀ ní TVC 3, ṣé ẹ mọ̀ pé máa yẹn ni running mate ẹ̀?
Ẹ̀hún kí tẹ̀lé kí lórúkọ ẹ̀, kí ló kọ́ running mate Ṣèyí Mákindé? Mi tiẹ̀ rántí orúkọ ẹ̀.
Ọmọ Haúsá ni o.
Bẹ́ẹ̀ni.
Máa yẹn, ọ̀gá bí ó bá DSS ṣiṣẹ́, wọ́n ń sọ ní TVC lẹ́yìn òní, ó case ẹ̀ sì wà tí case ò tí ì yanjú. Òun ló fẹ́ fi ṣe running mate. So presidential election yẹn, ó ṣàrán rí mọ́ àbí? Ṣe rí mọ́tò tán fún Gani yẹn, ara mọ́tò thank you gift ni. Wọ́n ò fún Sunday Igboho ní mọ́tò o. Wọ́n gbé mọ́tò sílẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìrù ẹkùn.
Fún ìlú ẹkùn.
Mọ́tò yẹn ò bá Sunday Igboho débàdàn o. Ó hand over key yẹn lé wọn lọ́wọ́.
Ah, ṣe bá ti play ẹ̀.
Àjọwò náà ni. So káwọn èèyàn má máa lọ sọ pé ó fún Sunday, wọ́n fún Sunday Igboho ní mọ́tò. Wọ́n ò fún o.
Wọ́n fún
Láti fi support iṣẹ́ yẹn ni. Aha. So mọ́tò míì tí ó wà nílé Sunday Igboho, gbogbo àwọn Hilux tẹ̀ ń wò yẹn, owó ara ẹ̀ ló fi rà á. Ìkọ̀ọ̀kan náà àwọn mọ́tò yẹn is ₦80 million. Kéèyàn wá ní mẹ́jọ ẹ̀. Aha. Apart from yẹn, Mercedes Benz tí wọ́n bàjẹ́ lọ́jọ́ kìíní yẹn, that Mercedes Benz cost ₦350 million.
Ó dẹ̀ lóhun ò wá rí.
Ẹ lọ wo price mọ́tò yẹn. So iṣẹ́ tán wá ṣe, ta ló mú pàṣẹ Ìgbòho sílẹ̀? Ta ló mú pàṣẹ Ìgbòho sílẹ̀ nígbà táwọn DSS wá?
Wọ́n fi jọ Gani Adams ní DSS 35 ló lọ sílé ẹ̀, báwo ló ṣe mọ̀?
Ta ló mú pàṣẹ Ìgbòho sílẹ̀? Wọ́n ti ṣe thank you fún Ààrẹ Ọ̀nà Kakanfò pé, ah, ìwọ náà gba mọ́tò yìí o, ò ṣe o.
Mọ́tò ẹ rí táyà mọ́tò tán fún Ààrẹ Ọ̀nà Kakanfò ni.
Ẹ tiẹ̀ gbàgbé táyà, wọ́n ṣàṣọ ẹ̀ pé wọ́n fún ní mọ́tò. Ó ti gbowó owó iṣẹ́ ẹ̀ ló gbà.
Àṣà ẹ bẹ̀ tàwárí táyà yẹn lórí péjì.
Owó iṣẹ́ ẹ̀ ló gbà. Ẹ sọ fún mi, iṣẹ́ wo ni Gani Adams ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ ẹ̀?
Ó ń ṣiṣẹ́ náà, ó ń bọ̀ wọn káàkiri ilẹ̀ Yorùbá.
Pé ah, Sunday tẹ̀ ń wò yẹn, òun tún ń gba àwọn òyìnbó síbi iṣẹ́ ni. Àwọn òyìnbó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀.
Ẹ má bẹ ìyá mi, ẹ má bẹ, ẹ má bẹ.
Ọ̀rọ̀ bíbẹ́ kan wọ̀ online ni mo ṣe ní kẹ́ ẹ lọ wo documentary. Mr Wisdom ti ṣe documentary, ó ti sọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀ ah, a ti gbọ́ ń pa kinní yẹn tẹ́lẹ̀, òótọ́ dẹ̀ ni. A ti gbọ́ rí. Ó tún make mention ẹ̀ tí ò bá ní sọ ọ́. Sunday Igboho mọ̀ pé ó ń lọ ṣe documentary yẹn náà. Ó bá máa kan ṣe documentary náà lánàá. Mo ṣe wo documentary yẹn ló gbogbo nǹkan tá a mọ̀ ń pa Sunday Igboho náà ni wọ́n sọ ńbẹ̀. Ìyẹn tá à ń sọ ni pé wọ́n mú pàṣẹ máa yìí sílẹ̀. Ẹni tó mú pàṣẹ èèyàn sílẹ̀ kò níṣẹ́ kankan lọ́wọ́, kò láàbọ̀.
Owó Jonathan tó ń fún, owó ti jóná tán.
Tí wọ́n ti kó wàsó ni.
Owó ti jóná tán. Ìgbà wo lè wọ́n fi ná 50 billion tán? Nígbà tó bá kọ́ Ó ti kọ́ palace, àmọ́ ní 50 billion, almost 300 billion àbí kí náà fún.
50 billion owó ni o. Ah, owó ni o.
Ẹ rí adúrò ààfin tó kọ́ ni wọ́n ní tẹ́ bá dé Ìkẹjà.
Èmi ò rí èmi ò ń wo kí ni wọn mo fọlọ́ máa ṣẹ̀rí.
Èmi ò débẹ̀ rí. Wọ́n ní
Àyàfi tí wọn bá tún máa send ẹ̀ sí mi lókùn tó kọ́ mi ò ní wọ́n bẹ tó gbádùn gbogbo àwọn ọmọ yẹn.
àwọn mayor ti lọ bẹ̀. Ẹ kí n wo kí ni, kì í ṣe pé kẹ́ máa wo ti àbúrò Sunday Igboho náà. Ah.
Ìyẹn kọ́ ni mo sọ, àní pé palace kí lórúkọ ẹ̀?
Èmi ò rí rí.
OPC.
Àwọn òmeyọ̀ ni tí wọ́n ń wá Onítìrí káàkiri ńgbà yẹn. Wọ́n dé palace ẹ̀, wọ́n dá palace ẹ̀ mọ̀. Wọ́n ní wọ́n ló dàbí ààfin. Wọ́n ní in fact bí ààfin ló ṣe rí. Ọkùnrin yẹn dẹ̀ ti lo rẹ̀ ńlòkulò, bóyá ọkàn ń rún obìnrin kankan kọ̀ọ̀kan, bóyá mẹ́fà náà tiẹ̀ máa ń kó fún un. Ẹ wo bó ṣe darúgbó wá wáì, ọdún 2 péré ló dẹ̀ fi ju Sunday Igboho lọ.
Ọdún kan ló wà láàrin wọn mà.
Ọdún kan. Ah, ẹ tiẹ̀ túmọ̀ ju èmi lọ. Ẹ wo bí ọkùnrin yẹn ṣe gbó.
seventy one 72.
Ẹ wo bọ́kùnrin yẹn ṣe gbó náà, ó wá ṣẹnu gígùn bí ẹnu asín.
Ah, ìtẹ̀tún lọ ìtún bó la já sí báyìí. Ibi tẹ̀tún lọ ìtún lágbára díẹ̀ o. Ẹnu asín báwo?
Ọ̀tá ni ẹni tó bá parí ìjà fún àwọn méjèèjì. Bóyá màá yẹn ti sọ ní ẹni tó sọ̀rọ̀ tán nísìnyí, bóyá wọ́n sọ mọ́rọ̀ mi ò
Àwọn èèyàn gan sọ wípé wọn náà, àwọn èèyàn sọ pé Ìbàdàn ni, pé ìyá Mákindé ní Ìbàdàn, Ìgbò ní bàbá ẹ̀.
Àṣẹ ẹ rí ẹnu ẹ bó ṣe ṣe bí ẹnu ìgbín ni.
Àwọn kan sọ pé Fúlàní ní bàbá ẹ̀, àwọn kan ní Ìgbò ni, àwọn kan ní Cameroon ló ti wá.
Ẹ rẹnu yẹn bí ẹnu ìgbín ni.
Ọlọ́run aṣàánú.
Ẹ bá wo bí ẹnu ẹ bí ó ṣe bí alanúlẹ̀ bí ìgbín báyìí. Ẹ wò, ẹni bá parí ìjà fún wọn. Mo tiẹ̀ jẹ́rìí bàbá Akíntóyè. Ṣé bàbá Akíntóyè, mo máa ń wò wọ́n bíi dad mi. Wọ́n á kàn máa wò yín ni, wọ́n á máa wò yín, ṣùgbọ́n tó máa ṣe wà lọ́kàn wọn. Even nǹkan tó bá wà ń bẹ̀ bí tó bá ti ń parí ìjà, ẹ̀rín ni bàbá Akíntóyè máa fi gbogbo ẹ̀rín. Ẹ mọ̀ pé bàbá Akíntóyè, wọ́n máa ń pè lálábòsí ńgbà míì. Ẹ̀rín ni ó kàn máa fi gbogbo ẹ̀rín. Bàbá Akíntóyè ò níjà kankan parí o.
Tọ ẹ̀yin ọmọ Yorùbá, tó bá yẹ kó parí ìjà láàrin Gani Adams àtòlóyè Sunday Igboho, ẹ bá wa kọ sí comment section. Question.
Ìjà kò sí nǹkan tó ń jà náà.
Ọ̀tá Tinú ọ̀tá Tinubu ni.
Number two question ni pé Number two question ni pé ṣé wọ́n ń jà?
Parí.
Èmi mọ̀ bóyá ń jà, so mi mọ̀ bóyá ń jà. Ẹ̀yin èèyàn, ẹ bá mi dáadọ́ Tap Tap Send. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lo promo code mi Abiola223 ní àkọ́kọ́ tó bá fẹ́ send owó sí Nàìjíríà. Direct deposit ni, kò ní third party. Ẹni tẹ́ ti lò, mo dúpẹ́ lọ́wọ́ yín, kudos fún yín o. Ẹ bá mi send ẹ̀ sáwọn contact yín, àwọn ọ̀rẹ́ yín, àwọn alábàágbé yín. Gbogbo owó là ń ṣe, aṣẹ́wó ni wá, aṣẹ́wó kí yín o, confam aṣẹ́wó ni wá, gbogbo owó là ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá ti lo Abiola 223 lákọ̀ọ́kọ́ tó fẹ́ send owó sí Nàìjíríà, ẹ gba bonus àti dọ́là àti pound àti euro, gbogbo kò lè ṣe tẹ́fẹ́ iṣẹ́ tá a ṣe. Èyí máa wá bò kí káàkiri. Mo tún polówó Tap Tap Send fún yín, ìtọ́pẹ́ gbẹ̀yìn tẹ́ ń wò mí lẹ́ bá mi download ẹ̀ ni. But many of you, ọ̀dọ̀ àbókí lẹ ti ń ṣẹ́wó. Ẹ wá ní abẹ́yẹ Yorùbá Nation la fẹ́ o, ẹ̀dẹ̀ ń ṣẹ́wó lọ́wọ́ àbókí, ọmọ ìyá yín polówó fún yín, ẹ̀ bá mi ṣẹ́wó lórí ẹ̀, kò sí wàhálà. Now, ẹ tẹ́ bá wa like ètò, ẹ bá wa like, ẹ tẹ́ tí bá wa comment, ẹ tẹ́ tí subscribe sí YouTube channel Yorùbáwùyí, ẹ bá wa subscribe sí. Ẹ ṣé, àwádéwá dúpẹ́ oníyàn, ẹ ṣé ọlọ́kà, ẹ ṣé àwa tá a jẹ́ àkọ́ ìbínú. Ẹ jẹ́ ká polówó ọjà.
Accessories ó ṣáná wọlé tẹ gbàrọ̀ gùdù lọ́dà. This is original. Wọ́n kọlu gbàrọ̀ gùdù venture. Ó ṣáná wọlé tẹ gbàrọ̀ gùdù lọ́dà. This is original.
Ẹ jẹ́ wà lórí TikTok, ẹ kí power tap.
Kọlu gbàrọ̀ gùdù. Body Talk Venture ó ṣáná wọlé tẹ gbàrọ̀ gùdù lọ́dà. This is original. Wọ́n kọlù gbàrọ̀ gùdù òǹdàgígbàgì pọ̀ ń lè jẹ́ àwọn ẹ̀ṣọ́ ara bí aṣọ, ẹ̀gbà ọwọ́ àti tẹsẹ̀. Wọ́n kú orí ayélujára tí ẹ̀ ń pera wọn ní ṣọ́plọ̀, àmọ́ wọn ò tẹ̀ wọ́n. Ẹ̀jẹ̀ àjọ tara wa lólobó yìí fún ẹni fẹ́ ojúlówó lace ní vision trend lágbàáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tẹ @bodytalk_accessories ní Instagram àti TikTok. Bẹ́ẹ̀ ni tìrìn ní ẹ ti kò ní lóòótọ́, àṣẹ lóòótọ́ lẹwà àti ẹrù ń sọ̀rọ̀ lára. Body Talk Ventures mo ti rí o ní message send deliver fi ọjà yín ránṣẹ́ síbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tí òkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok.
TikTok. Lọ́wọ́ kan sẹ̀ǹdò ní ó gbọ́ gbogbo tó ń tà tó ń ṣe nílé iṣẹ́ àwọn wá o. Body Talks Venture, àṣírí àwọn tó dá quality mọ̀. Gbogbo aláyẹyẹ, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti olóríjorí, ẹ̀yin ọlọ́jọ́ ayọ̀ bíi ọjọ́ ìbí, ìgbéyàwó, day, òkú àgbà, àjọ̀dún ẹgbẹ́, ìṣílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ńlá ti lè rí lace lóríṣìí bíi Swiss lace, dry lace, voile lace, cut lace, polish lace, HOH lace, HKG lace, extra lace, exclusive babalá luxury, kì í gbó kì í ya kòkó Juda. Body Talks ó lọ fún àgán o. Tó ìdórí gold àti jewelries padà ó digbó tèfè. Ẹ wá wo ẹ̀gbà ọwọ́, tẹ̀sí àti tọrùn. Bó ti wà ní gold ní àṣẹ ní silver. Jewelries tó tẹ̀wọ̀n lélẹ́yìí àṣàdànù sí ń bẹ̀. Kì í bó kì í gbọ̀n dànù. Bẹ́ẹ̀ ṣe ń lò ló ń tẹ̀wọ̀n sí. Látòrí Brazilian jewelries, Dubai twin jewelries, 925 exclusive tó débẹ̀débẹ̀ super original ní Body Talks jewelries àti lace. Àyè wà fún kíkọ́ lọ́pọ̀ kúyọ̀kù fún alára tó tà. Ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kàn sí @bodytalks_accessories ní Instagram àti TikTok. Gbogbo bí ẹ bá wà ní wọ́n fọjà ránṣẹ́ sí. Ẹ sá ti place order. Ẹ̀yin tòkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok. Body Talks Venture, ìmúra tó ń kán tó tó, fashion tó gbé fashion pọ̀.